Wow. A very good evening and welcome to our late night broadcast. As I say, good evening to those of you that are going to be joining us. Mo kí gbogbo wa pé ẹ káalẹ́ and welcome to our special broadcast. As we always say, there are 1 million reasons why Koiki Media will prove to you that Nigeria is not a country, and it will be of our own interest if we understand that before it is too late. So many people are communicating to us. So many people are talking on a daily basis. But because we live in denial, mo kí gbogbo wa, we are live on YouTube and we are live on Facebook as well. It's a late night broadcast, something different. Just always point of view is that the reason why we are saying that Nigeria is not working is for so many reasons. But nítorí pé àwọn tó ń gbé ní Nigeria, you are being told all kind of lies every day by your politicians, by the international community, and those different Nigerians that are not living in Nigeria, that they have security, they have safety, they have good welfare, they have good education, they are doing very well. They can plan their life. They can go on a long journey without getting worried of being kidnapped by a Fulani terrorist that have now become one of the biggest money venture in Nigeria today. My name is Olayomi Koiki, and the platform, as usual, is Koiki Media. These early hours of the morning, which is now the 21st of August 2021, for record purpose, I would like to say to us that, as you can see, I'm literally not at home, but I'm taking a stroll. And I want to prove to us all the time that you can live in denial that Nigeria is working. But at the back of your mind, like I was watching Mayegun before I left the house, you will start praying now that you must not get kidnapped by any terrorist. You know the normal prayer that you do before is pé Ọlọ́run bá ṣe ń jáde lọ yìí, Ọlọ́run jẹ́ n wọlé padà. Ẹ Ọlọ́run má jẹ́ kí mọ́tò yẹn kó l'accident. Now those prayer you would have to also add that we must not get kidnapped. I'm going to turn my, keep moving, you keep, yeah, I'm going to turn my camera the other way around so that I can show you the view. No, no, just stay with me, close. I can show you the view as we are to prove that Nigeria is not a country for you to deceive yourself. Just bear with me. This my other phone tends to be a little bit problematic as I try to turn the camera around. Oh, this one, I've turned that one around. Let's turn the camera around. All right, we've got the camera turned round. So as you can see, imagine going somewhere in Abeokuta at these early hours of the morning, or whether you are in Ekiti, Ondo, Kwara, Kogi. Imagine, right? These are thick, thick forests, right? As you can see, the London transport, this one is not in service. But this shows that this is why we are saying pé Nigeria is a dead zone already. But so many of you might not want to agree because you are part of those that live in Europe and America and Canada and telling your loved ones to continue to believe in a country that has already failed. 1914 amalgamation that brought us together as a union has totally collapsed and expired in 2014. And people like Chief Sunday Igboho has already said to us that it is not about him, it is about every single one of us to make sure that we do not back down during this journey of our agitation for self-determination and demanding a total referendum to opt out of Nigeria. Nigeria is a crime scene. And let me quickly put it out again for those of you that probably must have noticed that an account belonging to Chief Sunday Igboho is already in circulation. I can confirm authoritatively that yes, he is aware of that. If you like to support him in your little ways, you can do so voluntarily into that account that has been put out. Again, fáǹfààní ẹ̀yin tí ẹ bá ń gbọ́ mi, àkáǹtì tí ó wà níta, I can confirm pé lótìtọ́ lódodo àkáǹtì yẹn is verified and is confirmed by Chief Sunday Igboho himself. So we continue with the broadcast. Just look at what I am showing you now. It is part of the security architect that have been put in place in United Kingdom that can allow me to do what I'm doing tonight. But if I am a true born Nigeria, as you want to call yourself, you cannot attempt to do what I'm doing right now. Do you know why? Because the indigenous people of the land, our ọmọ onílẹ̀, we have now been given a second class citizen where our lives is no longer safe. Our lives is no longer secured. And that is why we are saying that the only thing that can help us out now is to get a Yoruba nation. A Yoruba nation and the Biafra nation and the Middle Belt will be able to develop the same security system that will help us, that will secure us. Thinking about 2023 election is not going to solve the problem of Nigeria. 2023 will only renew the 1999 fraudulent constitution that also have 68 exclusive lists where your Yoruba governors, your Igbo governor cannot change anything in that 1999 fraudulent constitution that was brought together by Abdulsalam Abubakar, a military decree. And now we have a lot of intellectuals that always argue, on what ground do you think that Yoruba should stand on their own? Let us work together and build one Nigeria. And my question to them is, building one Nigeria for who? Are you building Nigeria for Fulani? Are you building Nigeria for the Hausa? Are you building Nigeria for the international white man and white woman that does not even know your terrain, but they keep exporting every best natural resources? Òun ló ń kó jáde kúrò nínú ibi tí à ń pè ní Nàìjíríà. Ṣẹ́rẹ́ tó ń lọ yìí náà nísìn, ó ń ní ìwọ ò lè dánwò ní wákàtí nítorí pé Nàìjíríà ò fún ẹ ní opportunity yẹn. Ìbéèrè tí mo wá ń bi gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ni pé ìjọ́ wo gan la fẹ́ gbọ́n, ìjọ́ wo gan la fẹ́ nílàkàyè? Nítorí pé ìrẹsì kóńgò àti Maggi àti Indomie noodles kò lè solve problem tó wà nílẹ̀. In tó wà nílẹ̀ ni pé ẹ jẹ́ ká má parọ́ fúnra wa. Nàìjíríà ò lè ṣiṣẹ́ between now and another 100 years because Nigeria is not designed to work. Nigeria was designed to fail at the beginning and nothing can make it work. It doesn't matter how intelligent you are. It doesn't matter how beautiful you think that country is. That country has been put together by the white people to suppress the Yorubas, to suppress the Biafra, to also suppress the Middle Belt. They've given all the powers to the Northerners since 1959.
before that 1960 election. Until date, as I speak to you, Nigeria refused to develop. 61 years, and we are still 40 years behind, according to the dethroned Emir Sanusi about some few days ago when he was giving a speech in Kano at his 60th birthday. This is the same man that destroyed all the Yoruba bank that we have in the Southwest. But they kept on producing all the Northerners to have more opportunity than the Yorubas and the Biafra. The Yorubas and the Biafra, or the Igbo, as they might want to call themselves, are one of the most intelligent people in Nigeria, but they've been refused to give the same opportunity in the same Nigeria. Nepotism that have been created, where the Fulani has decided to keep all the juicy position since independent and up till now, and they have been back as we speak right now. And I'm saying, we should have followed that bus all the way here. I didn't even realize that. But anyway, at least we know for next time. So as I said to you, if you believe in one Nigeria, we do no longer have trust, believe in that one Nigeria, because Nigeria dream is dead. Ṣé wá rí ẹ̀yin bàbá ìlú òyìnbó, ẹ̀yin ìyá ìlú òyìnbó, tẹ́ ń pè wá pé ṣe fẹ́ dógun sílẹ̀ ni, ogun ti wà nínú Nàìjíríà already. And there's so many evidence base that Nigeria is already in war zone. Nigeria is in war zone because we have internal displaced people or internal displaced person that are scattered across the length and breadth of Nigeria as I speak to you today. Do you know why? Because they are now being taken away by their community. They are being taken away by the Fulani terrorists that have decided to kidnap and kill so many people as I speak to you today. So why should we, why as a Yoruba people, continue with one Nigeria? One Nigeria is a crime scene that we must end as quickly as possible before it turns into a more bloody war zone. There are a lot of indications. Just as we saw 20 years, the Taliban continue to fight on without backing down. And now they've now decided that Afghanistan belongs to them. Are we all going to sit down? Ṣé a máa jókòó, a máa máa wò tí wọ́n fi máa gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́? Àbí a máa wá solution ṣe sí? What are the solutions? There are so many solutions that is on the table. We continue to enlighten our people, showing them the views and reason why we want a Yoruba nation that will give you the same opportunity like any average Yoruba man living in Europe. Ṣé rí gbogbo ohun tí ẹ̀ ń wò yìí, this is something done by intellectuals. It is not done by the spirit. And if you look at Nigeria today, on a Friday, as I speak right now, there are millions of Nigerians all gathered in different religious place of worship. There's nothing bad in that. There's nothing wrong in that. But the problem is, what then happened after you have prayed, because your country has not provided any opportunity for you? Gbogbo opportunity tó yẹ kó ṣe fún yín, those opportunity has now been taken to other countries, whether the neighboring countries or outside Nigeria itself. A wá di ìlú tó ń import gbogbo nǹkan wá sínú Nàìjíríà. Gbogbo nǹkan pátápátá la wá import. Instead of producing, we refuse to produce. Gbogbo businesses ọmọ Yorùbá pátápátá, àwọn tó ń ṣe okòwò díẹ̀díẹ̀, gbogbo ẹ̀ ló ti bàjẹ́ nítorí pé exchange rate before APC, Al-Qaeda People's Congress, came into power in 2015, the exchange rate was 140 naira to a dollar and 280 naira to a pound. As I speak to you right now today, the 21st, ṣe rí gbogbo àwọn truck tẹ̀ ń wò yìí? These are trucks that have just offloaded the high-end agriculture produce that have arrived into UK from different parts of the world. I will come back to that in just about a few minutes. But one thing is, as I speak to you today, the exchange rate have now Finally gone to 710 naira to a pound and 550 naira to a dollar. So even if you had 1 million naira as at 2015, that 1 million naira become valueless because by the time you try to change it to the dollar or the pounds for any businesses that you are doing, you realize that it is no longer valuable for you. Once again, this is a late night broadcast and we have brought you very, very close. A ti wá síbí báyìí rí last year when we were doing one of our broadcasts, and it was even in the winter time. I came here, freezing cold. I'm sure àwọn tó bá wà pẹ̀lú wa nígbà yẹn, you remember. But this is the market. It's called Spitalfield Market. Why is it called Spitalfield Market? It is one of the only farm produce market where produce are brought from different parts of the globe. Once again, let us say a very good morning, good evening, good night, depending on what part of the world you are watching me from at these early hours of the morning. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Koiki Media. And like I always say, it is either we fight it now or we do not fight it. We have opportunity to determine our fate. And what is that fate? The fate to be away from the contraction you call Nigeria. Nigeria is not going to work. It does not matter how intelligent you might be. It does not matter how beautiful. It does not matter how important you might be. Nigeria is not going to work. Nigeria is not going to make any help for you. And that is why we are saying, let us do whatever we have to do now to get out of Nigeria very, very quickly so that we can have a better opportunity in the next generation that will be coming as well. And like I always say, let us do it now before it is too late. If we don't do it now, who do we expect to do it on our behalf? And as I'm bringing you closer to these, one of the most biggest market, like I say, this is where billions of pounds is being made on a yearly basis. This is where the fruit market, the vegetable market, if Nigeria was truly working, you would expect Nigerians to be exporting very, very high-end yam tuber from Benue. You know why? Because Benue was meant to be the food basket of Nigeria. But as I speak to you today, the whole of Benue State has collapsed because the terrorists do not want you to produce anything. When you go to Yoruba land, you can see that these are produce coming from different parts of the globe, being sold there as an agricultural produce. How you doing? Working hard as usual. So, kí ni mò ń fẹ́ fàyọ ní bíbá fún yín? A fẹ́ jẹ́ kó yé gbogbo wa pé iṣẹ́ lóògùn ìṣẹ́. Ṣé rí gbogbo àwọn ọkọ̀ bẹ̀mùbẹ̀mù tẹ́ ń wò ní bíbá yìí? They are traders, self-employed traders, working hard, but because they know that there is opportunity, the same opportunity we want for our people in Yoruba land, but those opportunity has been taken away from us. Those opportunity is no longer with us. You know why? Because the Fulani terrorists do not want a Yoruba man to become a farmer. Ṣé rí gbogbo àwọn tó gbé ní diaspora, they would love to do farm produce and export it to the bigger market, to Europe, to UK, to America, to every part of the globe. But it doesn't work like that because Nigeria is a failed society. Nigeria is a failed country. And that is why we are saying, when you see these farm produce, it makes you think, what is it that we cannot do right in Nigeria that they do right in Colombia, where they are bringing so much farm produce? Like I always say, well done, well done, guys. You know, it's good to be back again, you know, to see how, you see, this is sweet corn, right? People are working day and night, farmers. Eventually, it gets here to UK and the produce get to the shelf somewhere. Which part of the market this one is going to? Which market is this going to? Where? Which area?
Area. I'm coming Spain, coming Turkey.
Yeah, oh, Turkey, I love Turkey.
Coming France, yeah.
But there's so much fire going on in Turkey now. Oh, my Lord.
Fire, water, yeah.
Yeah. So which area are you going to take this to now?
Turkey finished.
Which area? Show me one.
Which area?
Show me one. Camden? Which area?
Cambridge. This Yeah.
Cambridge. You're going back to Cambridge tonight.
Yeah.
So you've
No. Let's go in Hounslow side today.
Yeah, Kuro.
Hounslow, Heathrow.
Heathrow.
Yeah.
So as I say, they have come all the way from Heathrow. These are hard-working traders, working every day, Monday to Saturday, to buy this produce, and it eventually will be taken to Heathrow for sale. Once again, like I always say, this is what we want to do for Yorubas. But you know why? It cannot happen when country is not stable. This is mushroom, as you can see there. These are mushroom. Those are grapes. Those are strawberry. And like I always say, people are working day and night. And let's see if we can move a little bit closer. Be careful. We should have put on a visibility vest. I think I've got one in my bag. You want to put it on? Eh? All right. In case they might ask us, so we see. But let's go. So let's go around and show our people one of the biggest markets. How you doing? These are the big market. Well done, guys. As you can see, this is a market where people are working day and night. It's a fruit veg market. How you doing, brother? Don't worry, don't worry. We're promoting the Spitalfield market. So this is apple. This is what we expect, right? These are big, big tomatoes, as you can see there, right? Coming from, I don't know which country, but it eventually get here, right? And it goes straight to the market. And then from there it becomes. So ẹ̀yin tí ẹ wá ń sọ pé ká keep Nigeria, who do you keep Nigeria for? Àlùbọ́sà lélẹ́yìí, as you can see. Once again, this is Koiki Media live at the Spitalfield Market at this morning at 21st of August 2021. These are apple, right? And as you can see there, people are working round the clock, buying, selling. There's pepper. There's all kind of things that you can buy here from this beautiful Spitalfield Market. How you doing, brother? Working, working, salam alaikum. Working hard. Yeah. I decided to bring him here so you can see what is going on. So next time, I have to send him. I don't have to come my own.
Yeah, you have to
Yeah, you see. So, but no, he's into, this is what he sells. He's into that. But you have. So as you can see, right, this is what we want your land to be. Food basket of the world. But you know why? It can never happen because the Boko Haram have actually hijacked Nigeria. The terrorists do not want you to survive. You know why you are the capital poverty of the world? These are food. But unfortunately, it doesn't work like that. Once again, this is Spitalfield Market where we are working. Hello, hello. You're working very hard. So as you can see, these are traders that are working tirelessly, making sure that UK food continue to grow in every part of United Kingdom. Even in the midst of everything that is happening around the globe, they are still working tirelessly. Hello, good morning, guys.
Hello.
They're working very hard, and I hope businesses have been going very well. I know it's been a lot of restriction with the COVID. But ṣé rí gbogbo tí a fi wọ̀nyí kò ń ṣe pé àwa ṣeré sórí. These are pepper. Can you see that? Tá a bá ń sọ fún yín pé we have opportunity, right? But those opportunity has been restricted by the Buhari government, by the politician, whether they are your governor, whether they are your senator, your House of Rep, they don't care about you guys. And that is why we are the capital poverty of the world. But when we work hard, having a new nation, we can also be part of those that will be importing food produce into United Kingdom, into every part of the world. But like I said, it is not happening because our country, Nigeria, is a big failure. And that is why I am saying, let us work hard. It's very busy on the other side, but let's spin round again. Like I always say, there's a lot to do here, and they're working tirelessly to make sure that food produce continue to go to every part of UK on a daily basis. And most of the stuff have been, you can see this is coming all the way from Uganda, as you can see, right? Hardly lẹ máa fi rí produce tó ń bọ̀ láti Nigeria. This is coming from Uganda, as you can see there, right? These are yams from Ghana.
There's no Nigerian yam. You know why? Benue has become a terrorist land. Nobody can go to Benue and say you want to be a farmer. Look at the killings in Plateau State. But rather, there are now more yams coming from Ghana. Àwa ló yẹ ká jẹ́ bàbá lórí gbogbo wọn, but a ti wá di ẹrú. Èèyàn kan dẹ̀ ń sọ pé ẹ jẹ́ ká keep wọn Nàìjíríà. Ta la fẹ́ keep ẹ̀ fún? Ta lẹ̀ ń keep ẹ̀ fún? Ta lẹ fẹ́ tọ́jú ẹ̀ fún? Ìbéèrè tí mò ń bi wá nìyẹn. Ta ni a fẹ́ tọ́jú Nàìjíríà fún? We have people that wants to do business, because when you look at what is happening here, this is a multi-million pounds business. As you can see, these are tangerine, and people are working day and night. Go through. Right? Which country is this one coming from? Do you know? Is it UK produce? Is it UK? Okay, so this one is UK. Tangerine. So ìdí tá a ṣe ń sọ fún gbogbo wa nìyẹn pé ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà, à ń bẹ̀ yín ni. Ẹ má tún lọ ní ẹ fẹ́ dìbò kankan mọ́, kò síbò kankan tó lè gba tó wà nílẹ̀ yìí. Kò yé yín nísìn. This is watermelon. So ìbéèrè tó yẹ ká máa bi rárá ni pé ṣé Nàìjíríà yẹn ó kàn jẹ́ big for nothing, big for nothing, kò níṣẹ́ kankan tó fẹ́ ṣe fún wa. Kẹ́kọ̀ọ́ máa sùn, kẹ́ máa jí, kẹ́ máa bára yín sùn. How you doing, boss? Working hard, as usual. Yeah, I know. Now, ẹ wo vegetable. I'm sure pé kò ń ṣe Nàìjíríà ló ti ń bọ̀. So my question to those of you that keep telling us, oh, let us keep Nigeria. Who are you keeping Nigeria for? This is Koikime Media live at the Spitalfield Market, where we are showing you the farm produce being sold here on a daily basis. And as you can see, it is only, these are red pepper, right? I think this is red pepper. Tẹ́ bá rí red pepper, cherry. Ata táwọn ìyá wa fi ń sebẹ̀, táwọn ìyàwó wa fi ń sebẹ̀, táwọn girlfriend yín fi ń sebẹ̀. But ìbéèrè tí ẹ yẹ kẹ́ máa bira yín ni pé kí ló dé tó ṣe jẹ́ pé àwa ni capital poverty of the world? Let's come back out this way. Kí ló dé tó ṣe jẹ́ pé àwa ni capital poverty of the world? Ìdí ẹ̀ ni pé because it's a shit hole country. So let me go back to let's go this side. Let's see if we can. Now, tẹ́ bá rí gbogbo àwọn truck yìí nísìn, they are coming with so much high-end agricultural produce that will eventually be sold to different part of UK tomorrow morning. Right? Hello, brother. How you doing? You okay?
Yeah.
Where has this truck come from? All the way from where? Birmingham.
Yeah.
What produce are you bringing here?
No, we take the vegetable.
No, you're joking. So you're going all the way from here. I'm not showing you. You're not being shown. Don't worry. You're not being shown. So you're taking, I'm showing my audience that Nigeria should be bringing produce here.
Yeah. Yeah.
But you know what? Boko Haram terrorist is killing us. All the farms they've destroyed. So nobody can go to the farm anymore in Nigeria.
No, there are some products coming from Nigeria.
How many products? You're talking about small, small products.
Yeah.
When we are talking about a country like 200 million people, we should be doing more farming.
Yeah, they should. Yeah.
So you are going all the way to Birmingham, full, full load of vegetable.
Yeah.
Move away. Let me show them the truck. Just move this side. Brother, move. This is a truck. This truck will be traveling back to Birmingham with a full load of vegetable for those of you that will be selling it. Thank you very much. I appreciate. So now, ẹ ti rí ìdí tí mo ṣe máa ń complain pé being the capital poverty of the world is not going to help us. I'm going to show you, they are very, very busy, and we don't want to also disturb them, because they're working around the clock because they have a target to meet up. Oh yeah, quickly, quickly, quickly. You know, I doing, boss? You know, I'm doing my own job here as well. So I'm showing my people back home, around the globe.
Yeah,
They're not, they can't see you.
it's fine.
Nigeria farmers cannot go to the farm anymore. You know why? Terrorists. They are killing our people in the farm.
No way. When they go there, they kill them.
Ah, every day.
Fucking kids.
Every day. That's why you can't get Nigerian produce here anymore. We should be the food basket of the world because we have a good land. We have good test.
Yeah,
If you put anything on the floor, it grows up quickly.
quickly, yeah.
Natural, organic.
Nothing now. No one can go and work there.
Are you going to go when terrorists killing you?
Of course not.
If I show you some of the image, you're going to run away. And we are telling the British government, divide the country. Because we are three tribes. One tribe is killing the other tribe.
Which, okay.
I am from the Yoruba. The Fulanis are the most wicked.
Why do they want to do that? Why?
Yeah, because Your hand, you understand?
They want the land.
And we are telling the British government, you join Nigeria together in 1914. It's more than 100 years now. Divide that shit old country so that people can have a better life.
Inshallah. Yes.
So that nobody can have to run away through the Mediterranean Sea. You know how many Nigerians and other Africans dying because they want to get to Italy and Spain? So that's why I come here and show my people.
Well done, keep
I do it in the house, but sometimes you come here and let them see.
Yeah.
Thank you very much. So as they can't see you, don't worry, they can't see you. So as you can see, these are, you know, as you can see here, these are strawberry. I don't know where, I'm sure these are British produce. You can see the British flag on it already. So in terms of fún yín nìyẹn, how you doing, brother? So now, tá bá wá ń fi gbogbo eléyìí sọ fún yín pé ṣé kò ń ṣe pé wọ́n ti sàsí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, nítorí pé tó bá ń ṣe pé wọ́n sàsí yín ni, ẹ wo gbogbo ọkọ̀ tó wà níbí báyìí, ẹ wo gbogbo iṣẹ́ tó ń lọ níbí báyìí. Ìbéèrè kan tí mo wá ń bira wa ni pé ṣé wọ́n sàsí wa nílé ni tán ní aláti wà nínú Nàìjíríà? Ṣé wọ́n sàsí wa ni? Ọ̀gẹ̀dẹ̀ lélẹ́yìí nísìn, ọ̀gẹ̀dẹ̀ jíjẹ. They are very busy inside and I don't want to disturb them as well. These are plantain, and I guess this one is coming from Costa Rica. Ṣe ríran? Coming from Costa Rica, right? People sleeping care. This is their own church. This is their own night vigil. Ṣé orí ìgbà tí wọ́n ń ṣe night vigil? Èmi ò ní kẹ́ má ṣe night vigil. Èmi ò ní ká má gbàdúrà. But ibi táwọn ti ń gbàdúrà lélẹ̀ nísìn. Jésù tí wọn òun ní bíbáyìí, ànábì tí wọn òun ní bíbáyìí. Nítorí pé they have family to feed. Gbogbo àwọn tẹ́ ń wò yìí, gbogbo wọn pátápátá ló ní ẹbí tó fẹ́ feed. So tó bá wá di pé o lọ sí church láti jọ Monday títí di Sunday, tí kò dẹ̀ ń ṣe pé nǹkan míì wà níbẹ̀, ṣé àwa nìkan ni ogun oṣó ń lé ni, ogun àjẹ́ ń lé ni? Ṣé ogun àjẹ́ ò kì í lé àwọn eléyìí ni? Ó ṣe jẹ́ pé àwa nìkan la fẹ́ gbàdúrà. Hello, my brother. I can see that you're working very hard, but I'm showing my people.
Yes.
All right, I'm a journalist, but UK based, and I do a lot of blogging.
Ah, right.
In Nigeria, we should be supplying you millions of different fruit.
Yes. 100%.
But you know why? The terrorists have hijacked all the farm.
Is it the government or is it the terrorists?
The government is part of the terrorists.
Yeah, exactly.
Buhari, he just left London.
Yeah.
A president 100 million was in UK taking a treatment. Imagine Boris Johnson going to Germany for We, oh my God.
You got everything there.
I just got back. I was there for 6 months.
Really?
You know what? Nigeria is the capital poverty of the world.
Yeah. Shocking.
And my people, we are telling them now, let us divide this shithole country.
But they don't believe it.
But they are still thinking about another election in 2023 for the politician that keeps stealing the money and buying houses in Canary Wharf.
Yeah. Yeah.
Look at you, hardworking.
Yeah.
But my people now, they're probably somewhere in the church praying.
Yeah.
Pray, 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 pray. Look at people working hard. Hallelujah.
Fucking get out there.
That's it, my brother. And that is why once in a while I go out of my comfort zone. I should, yeah, too much prayer, no action. I should be sleeping now.
Yeah.
But I said, no. I tell my son, let's come out. Let me go and show my people how people are working hard.
Yeah.
I have lived here for 20 years. I've been here so many times. But it's so upsetting to see that my people
You got everything there. The weather, soil.
I should have, I should, oh, everything you can think of.
Yeah.
If I show you some of the pictures, some of the gruesome pictures, where's my phone, Majid? Give me my phone. You will cry. This happened today. Please bear with me. I know you are very busy, but these are very, very graphic pictures. And we are telling Boris Johnson, the UK government, divide Nigeria now before there will be a war. Look at this. Can you see that, brother? These are human beings. This happened today.
No way.
And this is happening on a daily basis. George Floyd was one person that got killed, right? In America, and the whole world went kaput.
Yeah. Why?
There are thousands of people being killed every week in Nigeria.
Why George Floyd? He was a bad man.
So even if he was not a bad man, I don't care.
No, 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 but
But there are more people being killed in my homeland, and the British media is not talking about it.
The crazy thing is, he was doing something wrong, and it was terrible what happened.
Yeah.
But these people were not doing anything wrong, and it's not even fucking making the news.
I said, so My people, every day now, we have People protesting in front of Downing Street.
It's crazy. Yeah.
You know what has happened? Because I need to let you go now.
Unfortunately,
Not now we know we're not going to do anything.
Unfortunately, these cunts, they're all the same.
They are all part. You know, they are all part of it. They are all the same.
Corrupt.
They merged us together in 1914, which was we were not together before. There was nothing called Nigeria. But you know they were exploring, they were thieving, they were killing. Eventually, a guy called Lugard, I began to his house to show my people. They merged us in 1914 for 100 years. 100 years has expired in 2014. Now divide us. Yorubas, I'm from the Yoruba. We are 80 million. Estonia is 1.3 million. Their passport is better than the shit old country Nigeria. I'll let you go on, my brother.
Listen, good luck. Yeah?
Thank you very much. So now, my people, ṣe rí i pé ìyẹn mama sọ fún how you doing, bro? So now, tẹ bá ń wo gbogbo tẹ́ ń wò yìí, this is not film trick. If you look at everything happening here, these are people working hard. They don't have to go to the church. They don't believe in the mosque. Some of them believe. But in tí mo fẹ́ mú bẹ́ẹ̀ gangan ni, hold this for me so that I can pull up my. I want to. So I'm gonna stand a little bit. If you want to go and sit down there, then we do a couple of hours, then we start going back. Lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ fi ojú mi wọ̀n nísìn so that kẹ́ lè mọ̀ pé mo ò ṣeré pẹ̀lú yín. Àníṣe a máa divide ìlú yẹn whether you like it or not. Sórí ìwọ tó wà ń lé ẹ tó tẹ́tẹ́ ni kéèkì kí lè tẹ́ ń fún ọ̀dẹ̀ orí ẹ̀ ò pé. You don't have sense, because tó bá ní sense ni wàá mọ̀ pé Nigeria is a messed up country. I want to put it on where all right, let's see if I can just put it here. All right, you can sit down there. So now, I want to put the camera back to my face. Ẹ má bínú? I'm going to put the camera back to my face, and then we can do the more talking. Now, you see what I've been showing you. Behind there is a million pounds job. Is a million pounds job. I don't have time to be answering all your comments. You know, I've seen some few comments there, but I won't respond to those comments because in Tabawa Sibi by Lale. Now, if you look at the situation behind me, is a live transmission, right, of what we are saying can happen if we have a nation of our own. But you know the reason why it cannot happen now? Because our politician yẹn, wọ́n tàn yín, wọ́n tàn yín, wọ́n tàn yín, wọ́n parọ́ tàn yín, wọ́n fún yín ní false hope. Wọ́n fún yín pé ẹ máa ṣàdúrà, àdúrà yẹn ló máa gbé wa débi tá à ń lọ. But what they are not telling you is, onú oko tó lọ tí Fúlàní gé ẹ lọ́wọ́, tó bá jẹ́ pé oko yẹn òun rí ṣe dáadáa ni, ó jẹ́ kí produce ẹ̀ kó máa débi báyìí. Àwọn tó fẹ́ rà wà, àwọn tó fẹ́ rà wà, nítorí pé àwọn tó fẹ́ jẹ àwọn náà wà, àwọn tó fẹ́ rà wọ́n wà, àwọn tó fẹ́ jẹ wọ́n náà wà. But the thing is, everybody is being deceived. Wọ́n deceive yín every day. Yes, Spitalfield Market. You are being deceived on a daily basis. That is why your life has been mortgaged. If you look at it, you can see. Busy. Bó ṣe máa ń wà lélẹ̀ Monday títí di Saturday. Ríṣi bó ṣe ń gbé wọlé, àwọn tó fẹ́ rà á, àwọn náà ti dúró sórí gbogbo àwọn mọ́tò tó ń wò lẹ́yìn yìí. Púpọ̀ náà àwọn mọ́tò yìí, right, tá a bá ń sọ fún yín pé púpọ̀ náà àwọn mọ́tò yìí, ẹlòmíì gbà. Thank you very much for the super chat. Yorùbá Nation no going back. I don't know whether it's a Mr. Adeyinka B. Thank you very much. Yes, media, I tell you all the time, the media needs support because the job of a media is sometimes part of what we do now. Because reality on ground is we want our people at home. A fẹ́ jẹ́ kí myopic thinking kó ṣí. Kò ń ṣe pé àwa náà ò lè ṣe é. Sórí ìwọ tó wà ní Ondo State tí o fẹ́ máa ṣoko, sórí àwọn diaspora ready láti wá rà lọ́wọ́ ẹ. Ìwọ ò ní láti kúrò nínú Nàìjíríà. Tí ẹni pé kí wọ́n ṣáà máa monitor oko yẹn bọ̀, kó tó lè ṣoko aláti lè trace ẹ̀. Wọ́n ń pe kinní kan ní traceability, pé tí bá ra àgbàdo yìí o, ibo lẹ ti ra àgbàdo?
Ibo ló ti ń bọ̀? Àbí kò yẹ nísìn? But in tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ni pé tó bá ra àgbàdo nísìn, àgbàdo súnsun, sórí ìwọ tó lọ sí tó ní ẹ Nigeria is good, ó wá lọ́lé, ó lọ ń jẹ àgbàdo, tínú bá ro ẹ́, ìjẹ́wọ́ mọbi tí àgbàdo yẹn, ibi tó ti ń gbé bọ̀? Can you confirm where that Yoruba, Mama Stella also say I should thank that person for the super chat. Thank you very much, Mama Stella Ojo. Kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. No retreat, no surrender láwà. Nítorí pé a fẹ́ jẹ́ kí orí yín kó pé. Torí tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni, ìwọ tó wà ní Àkúrẹ́, ò ní láti kúrò níbẹ̀, wàá máa ṣoko, àwa la máa wá rà lọ́wọ́ ẹ. But now ẹ lọ sí Àpápá, you cannot even travel between Apapa anymore because it's a road block. Tó bá fẹ́ gbé vegetable wá nísìn, kò guarantee because it is just not working. Nothing is working, but everybody is deceiving themselves. Olúkálukú ń parọ́ fúnra wọn. Ará ilé máa parọ́ fún ará ìta, ará ìta máa parọ́, ó máa parọ́ fara ilé. Sórí ìdí táwa ṣe ń dán lójú, right? Apart from the weather, à ń rí nǹkan jẹ, oúnjẹ ló cheap jù nílùú yìí. Mo ti gbé ẹ lọ sínú store, mo sọ iye tí a lè fi £2 ta lè fi rà. Ibi tó ti ń bẹ̀rẹ̀ lélẹ̀, because gbogbo ohun tó ń wò nínú bíbá yìí, oúnjẹ oúnjẹ oríṣiríṣi òun ló ń tà níbẹ̀. Sórí gbogbo àwọn bọ́ọ̀sì tó dúró yìí, wọ́n wà nínú ilé tó ń negotiate lọ́wọ́. Gbogbo mọ́tò kọ̀ọ̀kan tó dúró yìí, ẹlòmíì bí ó gba loan ni, ẹlòmíì, it doesn't matter. And a lot of our youth at home, you want to do the same thing, but you know why we can't do the same thing? Because the country is messed up. Should we take another walk quick? Spin around. All right, so I'm going to turn the camera again. So I'm going to turn the camera. Púpọ̀ náà àwọn tó dẹ̀ ń ṣe wàhálà yìí, tó bá rí wọn níbi tó ti ń jẹun, ìwọ gan wàá mọ̀ pé e get as e be. All right, I think I'm getting, you want to hold this for me? I'm going to carry the backpack. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká tún gbé yín lọ round. Mo fẹ́ fi eléyìí wọ̀nyí nísìnyí o, arákùnrin tó wà mẹ́. What, you're late already, man. Go, go, go. I'm waiting for you, late already. I'm just joking. How are you? Are you buying or you're selling? You're buyer. Where's your shop? No. Nobody can see you. Only me can see you. Thank you very much for the super chat. Somebody also gave us a super chat. Oluwaseun Adio. So anyway, let's go around again and show you the Spitalfield Market. How you doing, bro? Thanks very much. Now, ẹ jẹ́ ká wá síbí báyìí. Ṣé rí gbogbo àwọn ọkọ̀ gbẹ̀mbẹ̀m tẹ́ ń wò yìí, àwọn small small, ẹ jẹ́ kí n, let me fold this my tripod back again because I won't need it up a little bit as it is. Lẹ́ẹ̀kan sí, why am I showing you this? Because in tó ń jẹ wá níyà ní Nàìjíríà òun lè bi oúnjẹ iná ṣáá ni the capital poverty of the world. Ebi, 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 ebi. We don't have food. Ìyà ń jẹ wá, a lóúnjẹ. And our people do not understand that until we all decide our fate, òyìnbó kọ́ ló máa decide the fate wa. Ṣẹ́rí àlùbọ́sà lélẹ̀, ṣẹ́rí night vigil lòún ṣe nísìn. Èmi ò ní ká má ṣàdúrà, èmi ò ní ká má lọ mọ́ṣáláṣí, àmọ́ gbogbo kinní yẹn wọ́n fi ti kó wa lómi ọbẹ̀ jẹ. Ìjọ wo la fi ṣe lè dà? Ìbéèrè ni mò ń bi wá. Ẹ wo inú ọbẹ̀ yẹn bó ṣe busy. They are working round the clock. How you doing, brother? Yeah. Right? Working round the clock. It's called the Spitalfield Market. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa and I say a very good morning. We are not going to stay too long, but I'm sure, let's see if we can push a little bit because they're always busy. As you can see, it's a very, very busy market. Let's see if we can show you this side. It might be no, my hands might be a little bit. As you can see, this is carrots, right? This is carrot. How you doing, bro?
Hello, brother.
Oh, yeah. This is carrots, as you can see, right? I don't know where this one has come from. English carrot. Oh, from France.
Oh, No, English.
English. Tá bá sọ fún yín pé àgbẹ̀ lọ́ba, àgbẹ̀ lọ́ba. Yeah. And you can see àlùbọ́sà lélẹ̀, carrot lélẹ̀, But lọ́dọ̀ tiwa, àgbẹ̀ kọ́ lọ́ba mọ́ o. Tó bá lọ kọrin pé àgbẹ̀ lọ́ba, ìyà ló ń fi ìyà ló ń jẹ. Gbogbo ohun táwa náà tá à ń bẹ Ọlọ́run fún pé tá a bá gba ìlú wa, a máa máa ṣe gbogbo nǹkan létòlétò, a máa máa ṣe gbogbo nǹkan. Move away from there, move away, go inside. Kò yé yín nísìnyí? And that is why we are saying let us decide now. Tó bá gbé Yorùbá tó di president Nàìjíríà, ṣé tó bá wá ṣe tán ní after 8 years, ṣá tún máa padà sẹ́yìn ni àbá máa padà síwájú? Ìbéèrè ni. Kò yé yín nísìn? So let's see what they've got here. Okay, is this mango? What's that? This is coming from Brazil. Can you see?
What?
You know what, yeah?
Eh?
What?
Eh? Reporting back to my followers on YouTube.
You need everybody know very oil. You follow us other things, Corona, important things.
I don't. I do. I do.
People gonna be dead.
I do all the time.
But Food item, everybody knows that.
I do all the time. Nigeria, nobody can go to the farm because of terrorists. I have to show my people.
Yes, certainly.
Because nobody go to the farm anymore.
You go now Afghanistan, show it everything.
No, Afghanistan not good now. Too much problem in Afghanistan. I don't want to go to Afghanistan now. Even Nigeria just came back. There's too much problem. So, bá ṣe ń sọ fún yín, what we are telling you, this is mango, mango lele. Ẹ mọ iye mango tó wà Nàìjíríà tá a rí nǹkan kan fi ṣe. So it is entirely up to us to decide. Ẹ̀rí ata lele, red pepper. Can you see that? And my question is, all this is doable if Nigeria was a real country. But rather, we cannot even make food for our people. How you doing? Our people cannot, if Nigeria is the capital poverty of the world, farmers can no longer go to the farm because of the terrorists. Where is this one coming? Uganda?
Yeah.
I know. Uganda. Ṣé ń gbọ́? It's coming all the way from Uganda. Anyway, àwa máa sọ tiwa ní gbogbo ìgbà. Àní dúró, àní dákẹ́, mushroom. And that's why we are saying Nigeria is not working. This is a multi, you know, should we go back out? They're very busy. Eh? You've seen it anyway. This is what it looks like, okay? So, how you doing, brother? Yeah. So, like I say, right, ẹ tún wò lẹ́ẹ̀kan sí, Uganda, Uganda. Mélòó ni wọ́n ní Uganda? Àwa kọ̀ akọ̀ tóbi big for food. Eh? A lè gbé ata láti Nàìjíríà kó dé UK, kó máa rí ta, káwọn ìyá wa máa fi sọbẹ̀, kó máa fi ṣe party. Uganda ló ti ń gbé wá. Thank you very much. Ó báyàn nínú jẹ́, kò ń ṣe kékeré. So ẹ ti rí bó ṣe rí. Ìyẹn la ṣe ń sọ fúnra wa pé tá a bá ń parọ́ fúnra wa pé Nàìjíríà máa dá. Sorry, yeah?
Make this man video, he might
No. I'm not going to show you. This is, let me show this one. This is okra. Move, brother. Where is this coming from? This okra.
Honduras. Honduras.
Honduras, not Nigeria.
Yeah. No.
Ṣé ń gbọ́? Okra lélẹ́yìí láti Honduras.
Yeah. Honduras. Uganda.
Uganda, I know Uganda all the time.
Uganda.
Yeah, there's a, but why not produce Nigeria?
Avocado. Garden egg. Nigeria.
Yeah, you know why? Because terrorists killing people, they can't go to the farm. It's very sad.
That's Yes.
That's why.
Garden egg, avocado, white sweet potato.
So
They come from Uganda.
White sweet potato from Uganda.
Yeah. Yeah.
Ṣé ń gbọ́? Honduras.
Yeah.
Can you imagine?
So
Thank you very much, bros. Thank you. Jerry, produce of Uganda. Àwa kọ́ jẹ́ big for food. Nigeria. Eléyìí láti Egypt.
This one.
Egypt.
Guava, guava.
Guava from Egypt.
Yeah. Indian food.
Indian.
Indian food.
Wow.
It's my customer.
Good customer.
Good customer. He is giving take.
Alhamdulillah. Yeah.
ये क्या है?
Live.
हैं?
Life.
Live.
Life.
Live?
Yes.
Live Facebook.
ये live Facebook,
Yes. Facebook, YouTube. Facebook, YouTube. You know what?
YouTube.
Yeah.
They speak in Pashto.
You want to speak?
Yeah.
Yeah.
All right.
What are you going to tell my people?
Huh?
What you want to speak? I'm listening.
Speak Pashto.
I don't speak Pashto. You speak, maybe people listen.
No, no English.
No English.
Yeah.
But where you sell your produce? Which area? Move away from me.
All area.
All area.
Yeah.
Hackney, Dalston.
Hackney, Leyton, Forest Gate.
And is this Monday to Friday or Monday to Saturday?
Monday to Saturday. It's a 6 days open market.
So Uganda produce all the time, constant, no problem.
No problem. It's a very nice.
Very nice.
Yeah, Uganda is a very nice.
So you trust produce from Uganda, no problem.
No problem. It's a very nice Uganda.
From Uganda. All right. Thank you very much.
What's that?
This is my YouTube channel and this is my Facebook.
Ashraf Ghani.
And then I reporting, you know why Nigeria produce doesn't come here?
Oh.
Because the terrorist is killing people on the farm.
No, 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 terrorist.
Who?
No terrorist. Ashraf Ghani.
No, not Afghan. Afghan is not. Afghan is problem. Nigeria is problem.
Why? Afghan, what's problem?
No problem in Afghanistan?
No problem.
So you like that?
Yeah, I like that.
So you love Afghan now the way it is, no more American.
You American?
No, I'm not American. I'm Yoruba. You know Yoruba?
No.
Yoruba from southwest Nigeria.
Nigeria.
Yeah, you know Nigeria.
How many people
Nigeria, that's Africa.
This is 225 and this is 317.
This is the boss.
I know the boss is busy making money yet.
Yes, no boss.
We don't want to disturb the boss yet.
The other man is the chairman.
No, that one is chairman of the market. Thank you very much. Now, tẹ́ bá wá síbí báyìí, these are vegetable. Where is this one coming from? My friend, this one coming from where? Which country? Ewédú lele.
This one is coriander. Is coriander.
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 Which country?
This one is coming from Italy. Italy.
Italian.
Italian. Italy.
Àwọn ọmọ Nàìjíríà wà níbẹ̀ tó máa ṣiṣẹ́ lórí oko níbẹ̀ o. Tomato coming from where?
Tomato also is a Spain. That one is Spanish.
Spain. Spanish.
Yeah. This one Holland.
That one is Holland.
Yeah, Holland.
Red pepper.
Green pepper.
Green pepper.
Yeah.
Cucumber. Hey, how are you? How you doing, man? I hope the business is going good. Alhamdulillah. Very good. All right, I'll leave you guys because you're all busy. Thanks very much. I appreciate. Bó jẹ́nu ọjà Nàìjíríà ló lọ nísìn. What? Eh? No, too busy, busy. Too busy, busy. Eh. Sherry, àgbàdo lélẹ̀. Where is this coming from?
Sweet corn.
Where? Which country?
Spain.
Spain. It's coming all the way from Spain. All right, let's go. So now, at least, tá bá ń ṣe ètò lọ lórí program nílé, tí bá ń sọ pé Nigeria is the capital poverty of the world, ẹ gbọ́dọ̀ bá mi dispute because mo ti gbé yín wá síbi tí gbogbo ìlú lọ ní opportunity láti gbé produce wọn wá. Ata tí a fi ń ṣe ọbẹ̀ lélẹ̀, kò sí ọmọ Yorùbá kan tí ẹ ní lo ata yìí. Àmọ́ àwa kọ́ là ń ṣe. Kò ń ṣe pé a lè ṣe é. Fúlàní ti gbàjọba mọ́ wa lọ́wọ́. Fúlàní wọ́n ti gbàjọba mọ́ wa lọ́wọ́, and people at home are still torí bó ṣe ń ṣiṣẹ́. Night duty làwọn wà báyìí nísìn. Mọ́ṣáláṣí wọn lélẹ́yìí, ṣọ́ọ̀ṣì wọn lélẹ́yìí. And that is why we are saying let us end it now so that the next generation wọn ò ní tún máa náà fẹ́ lọ cross omi láti fẹ́ kúrò nínú Nàìjíríà wá sí ìlú míì. Sórí gbogbo àwọn fruit tẹ́ ń rí, gbogbo àwọn nǹkan tẹ́ ń rí ta fi ń wọ̀nyí, right, àwọn ọmọ Nàìjíríà wà lára àwọn tó ń ṣiṣẹ́ nínú farm, whether in UK, bí a ní Spain, ní Italy, ní àwọn ìlú oríṣiríṣi tó ti ń kó gbogbo àwọn kìíní wá. So why do we have to continue with one Nigeria? And as you can see, different vans, gbogbo van tó wà níbí báyìí ló máa gbé nǹkan lọ. Kò sí bó ṣe lè kéré jù, nítorí pé wọ́n ń lọ ta àwọn nǹkan tó ń rà yìí ni. Gbogbo wọn pátápátá, àti ńlá ni àti kékeré ni, gbogbo àwọn ilé tó ti dì sílẹ̀, wọ́n sì ń rajà sí nínú ilé. Gbogbo àwọn ilé nísìn, wọ́n ti rà wọ́n bò mọ́lẹ̀. Ìwọ wá ń sọ pé let us keep one Nigeria. Keep it for who? Ta ló fẹ́ tọ́jú ẹ̀ fún? Ta ni family ẹ̀ tó fẹ́ tọ́jú Nàìjíríà fún? Nítorí pé Nàìjíríà ò tọ́jú, kò tọ́jú tiẹ̀, kò tọ́jú family ẹ̀. He has not support you in any way, but yet you are supporting a crime country. Look at the view again before we come out of this biggest market where everything, bóyìnbó ṣe ń wá síbí ni dúdú ń wá síbí. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe ìyàwó ní UK, wọ́n gbọ́dọ̀ má dé bíbá láti wá ra nǹkan.
Tó o bá rà níbí báyìí, wọ́n máa lọ rà nínú wholesale lọ́dọ̀ àwọn tó bá jẹ́ àwọn tó ń ta wholesale. But ẹni tó bá mọ bó ṣe lè ìwé ààrẹ, ó fẹ́ ṣe ìyàwó ni, ó fẹ́ ṣe nìkáì ni, gbogbo kí nǹkan tó bá fẹ́ ṣe, wàá dé bí báyìí. Soríran bó jẹ́ Nàìjíríà nísìn ni, ọwọ́ lọ́mọ máa fi gbé sínú inú truck yìí. Gbogbo nǹkan tiwa la máa ṣe ní labour hard way la máa ṣe nígbà tí wọ́n ti ṣe ilé ayé kó wà easy. Can you see? Sórí bó ṣe rọra ń gbé wọlé. Well done, brother. I'm just showing them the way you're putting it in. Sórí náà, sórí bó ṣe rọra ń gbé wọlé, nice and easy. Eh? So kí la wá fẹ́? Who are you keeping it for? Eh? Bẹ́ẹ̀ni, you are actually supporting terrorism. Anybody saying we should keep Nigeria, you are supporting terrorists. It's a terrorist country. And you thinking that you are smart, you are smarter than me, you got PhD. Ẹ ṣì ń sọ̀rọ̀ one Nigeria, ẹ ṣì negotiate one Nigeria on our behalf. Nígbà tí ilé ayé ti dájú bó ṣe wà lọ. People are still negotiating one Nigeria on our behalf in 2021, when the world has actually moved on. People are still negotiating one Nigeria on our behalf. And I am asking this morning, who is still supporting that crime scene country called Nigeria? As you can see, let's start moving. Be careful, there's lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń wò wá. Tó bá park, wàá sanwó transport ti parking ẹ̀ gan. Oh, thank you. Wàá make sure pé o máa sanwó parking automatic ni. Tó o bá san, kò ní sílẹ̀kùn fún ẹ tó bá débẹ̀ yẹn. So kí ni àwọn ń bára wa sọ? Why are we deceiving ourselves, keeping one Nigeria? Ṣe rí gbogbo àwọn tó park mọ́tò yìí nísìn, lára àwọn òṣìṣẹ́ tó wà níbẹ̀ ni. O lè máa ṣiṣẹ́ níbí báyìí nísìn, o máa ní credit, wàá lè lọ sínú showroom, wàá lọ gbé mọ́tò tó wù ẹ́, wàá wá rí i pé ah, tá bá wá jókòó sára mọ́tò yẹn, tá ya picture, tá send ẹ̀ sílé àbí tá gbé sórí Facebook, wàá ní, "Ah, bọ̀bọ̀ yẹn big boy ni man." Iṣẹ́ tó ń ṣe náà níbí báyìí tó fi ń ṣe big boy. But nítorí pé ó ti ń rí £10, £20 fi ránṣẹ́ sí ẹ sílé, kò jẹ́ kí làákàyè kó ṣí pé ha, iṣẹ́ náà ṣe níbí báyìí. So many people wants to do that same agriculture. Má dẹ̀ sọ fún wa pé agriculture business is durable at home. Ẹ wo ọmọ tó jí lọ, the son of the former secretary of the Nigerian Medical Association, right in his farm ló ti jí lọ. Wọ́n ní kó wá nísìn. And people will say, "Let us keep Nigeria." Who are you keeping Nigeria for? Who? It's just a question. Àwọn wo lẹ́ ń tọ́jú Nàìjíríà fún? Nítorí pé o láǹfààní àti lọ sí Nàìjíríà, o lè padà sí ìlú tó wà, o wá ń sọ pé, "Oh, Nigeria is so sweet," after only 2 weeks, because you went home with the hard currency. Lóòótọ́ ìwọ ló ṣiṣẹ́, but going home with about $5,000, you will definitely enjoy life. But what about those living in Nigeria on a daily basis, a crime scene where your life can be shortened within the space of 10 minutes? Because there is no security, there is no health care, there is no education, there is no welfare. And they keep deceiving us every day. Nigeria is going to be a better place. When is it going to be a better place? Ṣé lẹ́yìn tí gbogbo wa bá kú ló máa jẹ́ a better place ni? I am just asking. Should we stay there and see we get the N26? Right? So we might be lucky. You could check it and see how long it's going to take. But I'm sure it won't be long anymore. So we just cross over there. So that at least now, tẹ́ bá wá ń wo, I came here before. Tẹ́ bá àwọn tó bá ń tẹ̀lé mi dáadáa, you will remember we came here. It was during a winter time. Tó tutù yẹn tó ń gbá mi rẹpẹtẹ báyìí. And the question is, ta ló ní ká máa keep, who do you want to keep Nigeria for? Where your life has been totally mortgaged. No respect for human being, no respect for animals, no respect for anybody. All right, so let me just stay here. Let me turn the camera back to myself. Huh? 14, 1 4. All right, it won't be long then. So let me turn the camera back to myself then. So, ìlú nonsense, nonsense and jagbajantis country. Not yet, 1 minute. Okay, this one has turned. I'm waiting for this one. All right, so you can go to the front. I'm going to turn the camera and put my tripod down. So now, in tí mo wá ń bi wá Let me continue the broadcast here as a, no, just that's okay. Lẹ́ẹ̀kan sí, a very good morning to all my viewers, where we show you what it means to live in a country that is far better, and then we are demanding a referendum to opt out from Nigeria because Nigeria is a crime scene. So, as we say all the time, they can deceive you. Sórí, àwọn eléyìí nísìn, ìlú kan ló ti ń bọ̀. Can you see them? Àwọn National Express yìí. We can do the same thing, but báwo ló ṣe fẹ́ máa rìnrìn alẹ́? Báwo ló ṣe fẹ́ rìnrìn alẹ́ when the country is not working? Don't worry, a ti fẹ́ délé tán. Wọ́n lè gbé àwa. Tọ́ba náà máa mú ènìyàn ọ̀la ló máa mú ni lágbára Ọlọ́run. Tọ́ba náà máa mú ènìyàn ọ̀la ló máa mú. But thank you very much. But we will soon be getting on very soon. Anyway, let's come back to the broadcast. We are telling you, let us stop Nigeria now. The more you renew the contract for Nigeria, the more you are giving the politician more power. Every time you renew the constitution by going for another election, you will actually be giving the politician more power and also the terrorist. And that is what we are saying. It is not working. And it can never work. Don't be deceived by some kind of analysis on whether Channels Television, by people in TVC or any other media, mainstream media in Nigeria. Okay, what happened, Koiki? Okay, you're probably just joining. We just left the Spitalfield market. It's a fruit market. So, àwọn tó bá ṣe ń join, man, ṣe ní gbogbo àwọn bus tó àwọn transport tó ń jáde níbẹ̀, they are probably loaded and they are making their way back as well. We don't know when there's going to be a referendum, but we need more people to go and sign that petition. To go and sign that petition. It is very, very important because the petition will give us that trigger for referendum. And we're talking about millions of us must do so. It's not just about few, millions of us. Millions of us must do so as quickly as possible. It might be now, I just want to get something out of my bag so that by the time. So, bí ṣe ń sọ lọ, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti bá wa gbọ́ late night broadcast. I have different places we'll be taking you through at any time that we will not tell you when, but we will show you that a lot of diaspora also want to live this kind of life in Nigeria. Thank you very much, Musbao, for putting us the link to the Nina's petition. But the difference is there is no guarantee of what I am doing now in Nigeria. That we cannot dispute. There is no guarantee. If somebody can help us put that link as well on the YouTube. Somebody is also requesting for the link. Àwọn máa béèrè pé ẹ bọ̀ ìjọ́ ló máa dé. Ẹ má worry, ẹ jẹ́ ká máa gbàdúrà ká dẹ̀ máa ṣe gbogbo tá à ń ṣe yìí. Kò ṣe pé a kàn máa gbàdúrà nìkan. Bá ṣe ń fi àdúrà sí, we continue to also explain to our people why we must come out of Nigeria now. It is not working. And it is very, very easy for somebody that is comfortable to tell you Nigeria is going to work. When? Níjọ́ wo? We have been told that Nigeria is going to work for the last 61 years. 61 years ni wọ́n ti sọ fún wa pé Nigeria is going to work. 61 bloody years. 61 years of killings, genocide, atrocity committed on a daily basis, and nobody can be questioned. Look at Jumoke that was killed on the July 3rd of the peaceful rally that took place in Lagos, killed by the commissioner for police that released all the police officers that have killed that young girl. And her destiny have just been taken away from her, just like that. The same way Tolulope Arotile was killed. Ṣé ó dìgbà tó bá pa gbogbo wa tán ká tó mọ̀ pé Nàìjíríà kò ṣiṣẹ́ ni? Àbó dìgbà tí gbogbo wa bá lọ?
Don't worry, there's a meat market. There's also, I've been to the meat market so many times. One of these days we'll take you there as well. There's also Billingsgate, the fish market. There's so many places that I want to take us through because I want those at home to know that ẹ̀yin náà lè ṣe, but the situation is the current regime of the Nigeria system is why you cannot progress as a Nigerian. So for every time you are saying, "I will be a better person," whether somebody is telling you, they are doing all this motivational talk, be out in your church, whether you go to a seminar, whether you go to a conference, all that is lies. It can never work in a system that has failed. It does not matter how many CV they try to amend for you. Mo rí àwọn kan nísìn ní Nàìjíríà, wọ́n ní ẹ àwọn báwọn èèyàn ṣe CV ẹ tún wá sanwó CV. Àwọn wo ló fẹ́ gbé CV lọ bá? Ṣó fẹ́ fi CV yẹn lọ sí abroad ni? Because even the white man now is refusing to give you a visa because they know that country is not working, and the moment you get the visa, the tendency of you returning back home is very, very slim. It's because of your economy, the inflation in the country. Sanusi himself told us that we have gone backwards for the last 40 years. Do you know what that means? 40 years, we did not progress. For the last 40 years, we have gone back. And then somebody will tell you Nigeria is going to work. The question is, when is it going to work? Ṣé ó dìgbà tí generation yìí àti generation tó wà àti generation tó wà, ṣé ó dìgbà tí about five generation bá lọ? Five generation is about 500 years. Ṣé gbà yẹn ni Nàìjíríà fẹ́ work ni? Okay, tó bá tẹ̀ fi Yorùbá sí as an example, ṣé Yorùbá yẹn máa wá solve gbogbo problem yẹn? Ṣé ó máa fún wa ní referendum ni àbí báwo? Because àwọn kan ní ẹ jẹ́ ká jẹ́ kí Yorùbá ṣe, and then what? Ṣé àwọn Yorùbá ò ti ṣe tẹ́lẹ̀ rí ni? It is not about that. We are talking about the reality on ground now. The reality is the country is not working, and it's as simple as that. ABC. It doesn't matter somebody tell you, àwọn tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n ò ní strong argument láti break in Nigeria. Because àwọn kan jókòó nísìn, they will tell you that we do not have the strong argument and you cannot compare UK with Nigeria. Why can we not compare UK with Nigeria? Nigeria has everything when you look at it, but yet it is not working because the system that was built, the foundation was wrong. What is the foundation? The foundation of forceful marriage between different tribes. I'm a Yoruba man. I am not a Fulani man. I am not an Hausa man. And I am not an Igbo man. I am a Yoruba man, and I should be a Yoruba nation where I can have my own economy running inside a country called Yoruba nation. Just like Estonia, that's about 1.3 million. Kí la tún fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ? But now, àwọn kan máa jókòó nísìn, wọ́n máa analyze it. Well, let's work the unity of one Nigeria. What unity can you work? You cannot work that unity. That unity is not there. The unity is not there. It's just as simple as that. They can tell you all kind of lies, but the unity is just not there. It's as simple as that. ABC is a shithole country. The country refused to work for 61 years. 61 years of failure. So why should we keep it for who? Who are you keeping it for? Who do you want to keep for? So let us end it peacefully so that the next generation would not have to go through what we are going through now. So the next generation will not have any reason to even go through what we are going through. And it's just as simple as that. And that is why we are saying, let us end Nigeria and save lives, and let us get our own referendum. A referendum that will give us opinion, a vote. Do you want to stay in Nigeria? No. Kote, let us even test that. If the politician knows that irọ́ là ń pa, kọ́tẹ̀ fún wa ní referendum yẹn, ká wá fi wò bóyá a lè ṣe àbá lè lọ. At least we will know. We don't want to be part of Nigeria, a country that has failed so many people. The reason why every one of us is out of Nigeria, if Nigeria was working, we should be in Nigeria, progressing in Nigeria, moving the country forward. But those that want to move the country forward have literally have to run back to their former base because that country is not going to work. It's as simple as that. They can give you all kind of different narratives, whether in your church, in your mosque, whether from your babalawo, whether from your teacher, whether from your lecturer, that ẹ má listen sáwọn tó ń tọ́tọ́ wọ́n jókòó sílùú òyìnbó, wọ́n sọ pé ogun, wọ́n ń pariwo Nigeria break.
Ìgbà wo ni kò ní break? Ó máa break náà ni. Bá ṣe ń bá lọ yìí, ó máa break ni. Ó máa break because it cannot continue where some set of tribe is trying to hold the remaining tribe to bondage. You cannot continue like that. And they can tell you all kind of lies. You can be a millionaire in Nigeria. You can make it in Nigeria. A system that is not there. And those are the arguments, especially àwọn tó kàwé kọ̀ọ̀kan. Wọ́n jókòó nísìnyí, wọ́n wò mí. Ẹni orí bọ̀bọ̀ yẹn oníranù, kò níṣẹ́ o, kò níṣẹ́. Orí orí tó ń káàkiri. But they know pé nǹkan tá à ń sọ, tó bá jẹ́ pé ẹ bá ìwọ wá, let's sit down together and ẹ rántí bàbá kan, bàbá jágbajàgba kan tó pè lórí ètò tí mò ń ṣe, táwọn nonsense kan pè mí fún interview kan tí mo lọ, tí bàbá yẹn pè, tẹ bá rántí, tó pè tó ní ẹ mi tẹ̀rù pọ̀rọ̀ gidi ló fẹ́ sọ lẹ́nu. Bàbá London ló ń gbé o. Mò ń bí pé ìjọ rẹ ti padà lọ sílé, kò lè lọ́lé, ó ti di bàbá lóyìnbó. Ó ń sọ fún mi pé ẹ ó ń béèrè ẹ, ok, £2 yẹn kí ló wá rà? Èmi mo tẹ̀rù pé ọ̀rọ̀ gidi ló fẹ́ sọ. Èmi náà bá tún tẹ̀lé ẹ, ara búrẹ́dì, ara ẹyin, ara mo á rí i pé kò tẹ̀ ní làákàyè kankan rárá, kò ní làákàyè. Làákàyè ẹ̀ báyìí kúkúrú ni. Ó jókòó sí London, kò lè padà sí Ìjẹ̀bú. Ó ní ọmọ Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú lòun. London bíbá ló ń gbé, UK ló wà, kò lè padà sí Ìjẹ̀bú o. Ìjẹ̀bú yẹn kò sómi níbẹ̀. Tó bá lọ sí Ìjẹ̀bú nísìn, wọ́n ṣẹ̀ máa dami sínú korobá tó máa fi flush ni. That's if tó bá tẹ̀ ní toilet níbẹ̀. But ó jókòó sí London, ó ń sọ fẹ́mi pé kémi má compare £2 owó lókè láti fi sọ ẹ, láti fi compare Nàìjíríà. Ṣé owó Nàìjíríà ni kí wọ́n fi compare ni? And ó dẹ̀ pọ̀ bẹ́ẹ̀. Ṣé tẹ̀rí tí UK ló pọ̀ jù sí? Tẹ bá ń wá àwọn tó ní sánsán lórí tó ń disagree pẹ̀lú wa, àwọn lọ́wọ́ à ní káwọn èèyàn má disagree pẹ̀lú wa, but ẹ má wá fún wa ní impression pé ẹ Nàìjíríà yẹn ló máa wá da níjọ́ kan. Ó máa da níjọ́ kan nìwọ jókòó sí UK, ìwọ ṣe padà sí Nàìjíríà yẹn kó máa lọ gbé níbẹ̀ pẹ̀lú family ẹ̀. Ẹ̀yàn kan ní I remember, èmi tẹ̀rù pọ́rọ̀ gidi ló fẹ́ bá mi sọ, ló tẹ̀ ń bi mí pé ẹ £2 yẹn, ẹ kí ló wá ní o rà? Àṣé kò ní làákàyè, kò ní brain. And there are so many of them like that. Àwọn bàbá lóyìnbó, àwọn bàbá lóyìnbó, the fear, the fool, no common sense, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Èmi nísìn, ó wà ní beer parlour kan tó rọra tó ń ṣayé ẹ̀. Tó bá mọ tí yó, wàá gbé lọ sí Homerton Hospital, wàá tọ́jú ẹ̀ tílẹ̀ máa fi mọ́. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n máa gbé lọ sí UCH ni. But they will tell those at home, àwọn gullible Nigerians, àwọn yẹn ló ń deceive, àwọn tó ń wá 5,000 lórí internet, tó ń wá 10,000 sórí gbogbo business tó ń rí nínú ibi tí mo fi wọ́n yẹn, Spitalfield Market láṣẹ kúrò nínú ẹ̀. Ó lè wà ní Nàìjíríà, tó bá yẹ pé Nàìjíríà ń ṣiṣẹ́, kó máa make millions of naira ní every week. Wàá máa send ẹrù wá sí UK, gbogbo ẹ̀ máa ní ètò ọ̀tọ̀ lẹ́ni tó máa wá. Ìwọ tẹ̀ ní láti kúrò nínú abúlé ẹ̀, inú abúlé yẹn náà ló máa wà lọ́tí máa send gbogbo ẹrù yẹn jáde. Èèyàn kan ló máa wá gbé, logistics ló ń pè é. Ìwọ fẹ́ fi tomato ránṣẹ́ nísìnyí láti Ondo State pé kó máa bọ̀ lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀ máa ti rà kó tó dé kó. O mọ why? Nítorí pé títí ò da, kò smooth. Tó bá tún wá dé kó tán, ìjọ òun ló tẹ̀ fẹ́ dé, ló fẹ́ dé Àpápá? Ó mọ̀ pé àwọn container kan wà tó wà refrigerated, àwọn tó ń ṣiṣẹ́ ní port, wọ́n mọ tí mò ń sọ, tó máa kó gbogbo àwọn tòmátò yẹn síbẹ̀. So tó bá dé London báyìí, ó sì máa dàbí ìgbà tẹ́ pé ẹ̀ṣẹ̀ yọ kúrò nínú oko ni. A ní ẹ̀fọ́ tẹ̀tẹ̀, a ní ẹ̀fọ́ gúre, a ní gbogbo ẹ̀, ó kàn waste away. Àwọn Fúlàní wa ń kẹ́ran, wọ́n fi ń jẹ gbogbo ẹ̀ dànù dànù. Bàbá kan wá jókòó, ìyá kan jókòó sílùú òyìnbó, ó wá fún wọn ní impression pé Nàìjíríà máa da. Lọ́dún wo ló fẹ́ da? Ṣé lẹ́yìn ìgbà tí bàbá yẹn bá kú ni, àbí lẹ́yìn tí ìyá yẹn bá kú? Ìtorí èmi ò understand. And that is why we are saying, give us a referendum. Let us decide whether our people will go or not. Ẹ̀yẹn fáwọn ní referendum kí gbogbo wa lọ ṣe campaign. But when we have àwọn èèyàn tó sọ̀rọ̀, àwọn tó yẹ kó sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀, gbogbo wọn dákẹ́. Everybody keep quiet. Everybody is keeping quiet. Ẹ̀rù ń bà yín. Ìjọ́ wo lẹ̀ ní kú? Tẹ́ ẹ̀ bá sọ náà, ẹ máa kú náà ni. Tá a bá sọ, ọ máa kú. Ìjọ́ wo là ní kú? It doesn't matter. Tá a bá pé 137 years, kọ́lọ̀ fún alẹ́ mi gúgùn bí ìyá wa, ìyá olómọ, ìyá yẹn ti pé 137 years. Mo bá ya picture ní 2 years ago. We have them now. Ẹ keep quiet. Ẹ ń wò, ṣé ó dìgbà tí Fúlàní bá gbalẹ̀ wa tán, lẹ́sẹ̀ máa wá máa rántí nígbà tẹ́ bá ti kú. Because we are telling us that the system is not working. But gbogbo yín bẹ̀rù Buhari, ẹ̀ ń bẹ̀rù APC, ẹ̀ ń bẹ̀rù PDP, ẹ̀ ń bẹ̀rù pé kó má pa yín, kó má jí mi gbé. Ìjọ wo ló bí àṣà mò ń gbọ́ bàbá wa Tíbẹ̀tán kí n tó mò ń gbọ́ wọn kí n tó dé ibí báyìí. Wọ́n ní ẹni bàbá wa Chief Ìgbòho, wọ́n níbi tó wà, ẹ lọ gbọ́ wà lórí YouTube lórí Àṣàbẹ́. Mo ṣẹ̀ gbọ́ tán ni. Ó ní ẹni tó wà lórí títì mọ́tò gan kò sure pé ó máa survive, ó máa délé. Kò sure. Kí ni guarantee pé tó bá kúrò nínú ilé ẹ, ó máa padà wọlé ní Nàìjíríà? Ó ní guarantee kankan. Kò fún kankan tó fún ẹ ní guarantee, because so many things lè pa ẹ́ lójú títì kó tó délé. And these are people now, intellectuals, sitting down and saying nothing. Ṣẹ́rí ọlọ́pàá ló ń lọ yẹn, ṣẹ́rí wọn, ọlọ́pàá ló ń lọ yẹn. That's the police. Kò ń ṣe pé wọ́n pè é, ó ń ṣe nǹkan pè ní patrol. Bó bá pọ̀ ọlọ́pàá ní Nàìjíríà nísìn, á sọ fún ẹ pé ẹ̀ẹ́n ládùúgbò bo, kò ní dá ẹ lóhùn. Ìwọ ló tún máa ra recharge card fún ọlọ́pàá. Ṣé ìlú nìyẹn ni? A nílùú yóò ṣiṣẹ́. Tó bá ń ṣiṣẹ́ ni gbogbo wa máa mọ̀ pé Nàìjíríà ń ṣiṣẹ́. Nàìjíríà ò ṣiṣẹ́. Ìlú àdánwò ni, àgbákò ni, kò ṣiṣẹ́. Bìkọ́ tó bá ń ṣiṣẹ́, èmi ò ní máa pariwo bí ṣe ń pariwo yìí. Gbogbo àwa media ò ní máa pariwo bá ṣe ń pariwo yìí pé Nàìjíríà ò ṣiṣẹ́. A ní kò ṣiṣẹ́. So kíyàn kan máa parọ́ fún wa pé ẹ ó máa ìjọ òró fẹ́ ṣiṣẹ́. When is it going to work? When exactly is it going to work? Ìbéèrè ni. Eh? All right, should we, you want to call the, yeah, call that. So, ìjọ wo ló fẹ́ ṣiṣẹ́? Ìbéèrè ni. And that is why we are saying, let us think now. Let, eh? Sorry? Eh? Home. And that is why we are saying, let us end it now. Yíyẹ ni gbogbo wọn dákẹ́. Ẹ̀ ń dákẹ́. Ẹ̀ ń fi wá sílẹ̀. Ẹ̀ ń fẹ́ àwọn ọmọ kéékèèké ká máa pariwo, ká máa sọ pé Nàìjíríà ò ṣiṣẹ́. Ẹ̀yin àgbàlagbà tó yẹ kẹ́ dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ẹ̀ dá sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ẹ̀ ń bẹ̀rù pé kẹ́ má kú. Ìgbà wo lẹ̀ ní kú? Ìgbà wo lẹ̀ ní lọ? Tẹ́ bá wá lọ yẹn, ṣé a máa máa fàdúrà ràn yín lọ́wọ́ ni àbá máa fèpè ràn yín? Ìkànnù méjèèjì ni. Ìgbà wo lẹ̀ ní kú? A ní kẹ́ dá sí tó wà nílẹ̀ nísìnyí, ká sọ fún ìjọba Buhari pé a ṣe Nàìjíríà mọ́, ká sọ fún United Nations, ká sọ fún AU, ká sọ fún UK pé a náà ṣe Nàìjíríà mọ́. It's not working, kò ṣiṣẹ́ fún yàn kankan. Ká sọ fún gbogbo àwọn tá a bá ní láti sọ fún pé Nigeria, it is not going to work and we must end it. As simple as that. No, no, no gimmick about that. But we have them all over the world keeping quiet because you are comfortable today. And millions of our people are being slaughtered every day. Millions of the Biafra are being killed every day. Millions of the Middle Belt are being killed every day. And then you see them just as they were celebrating the wedding of the president's son. In the midst of poverty, in the midst of nothing, every businesses, industry owned by the Yoruba have been destroyed. Ṣé ẹ̀yin bàbá yìí, ṣé ẹ̀ ní làákàyè ni pé gbogbo ohun tó jẹ́ ti ọmọ káàárọ̀ òjíire, wọ́n ti bàjẹ́, wọ́n ti destroy it? They purposely destroy the Yoruba economy. Gbogbo ohun tí bàbá Awólọ́wọ̀ ṣe pátápátá ló bàjẹ́. Gbogbo ohun tí bàbá yẹn tó ṣe pátápátá ló destroy, purposely destroyed it. And they know that by destroying it will not make you, ẹ ìwọ tó ń wò mí, you will not prosper. Kò ń ṣèpè, kò ń ṣèpè. Sórí gbogbo ẹ̀kọ́ ní àdúrà. I understand we have to pray. Ẹ Ọlọ́run jọ̀ọ́ kẹ́ mi. But tọ́lọ́run bá wá kẹ́ yẹn, ṣé industry wà tó fẹ́ lọ ṣiṣẹ́ láàárọ̀ ni àbí industry wà? Ọlọ́pàá ló ń lọ yẹn nísìnyí, wọ́n tuntun lọ báyìí. Bí wọ́n bá ti spot mọ́tò kan, bí wọ́n ti rí i pé kò ní insurance, kò l'MOT, wá tẹ̀lé lẹ́yìn. Àbí kọ́ ti rí i pé bí ẹni tó ń wa mọ́tò yẹn ó ti wà tipsy, ó ti mú nǹkan kan yó, nítorí pé wọ́n fẹ́ yẹ kó pààyàn, wọ́n fẹ́ jẹ́ kó pààyàn sí wọn lọ́rùn. But we have you done through? Have you gone through? Huh? I can't hear you. All right. But We are all being deceived every day. Wọ́n tún lu agolo nísìn, PDP, APC, ìyẹn lẹ tún gbé dání. Kí ni gbogbo ẹ̀yin ìyálọ́jà tí gbogbo business yín tó jóná ní Òṣòdì, ní Ṣàṣà, nìbàdàn, ní gbogbo ibi tó ti jóná, kí ni ìjọba rí ṣe fún yín? Ẹ̀yin kan náà lẹ tún máa wá jáde, lẹ tún máa lu pangolo. Ẹ wo ọmọ tó pa ní Unilag. He was an activist. He was purposely killed. Wọ́n sọ nísìnyí, wọ́n ní armed robber ló pa. Armed robber ṣe lè pa? Armed robber ṣe lè pa? And so many deaths that has never been investigated. Òkú pọ̀ rẹpẹtẹ ní Nàìjíríà. Ẹlòmíì ó kú ikú tó yẹ pé kò yẹ kó tí ì kú, but nítorí pé wọ́n ti fún wa ní impression pé ó dìgbà tá a bá gbàdúrà lọ́lọ́ máa jẹ́ kó ríṣẹ́. Iṣẹ́ tí wọ́n produce ló wá ń gbàdúrà pé kọ́lọ́ ń jẹ́ oríṣẹ́. Ṣé wọ́n produce iṣẹ́ ni? Look at the unemployment rate in Nigeria. Àwọn ọmọ kàwé, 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 ó ti sún gbogbo ẹni tó wà níta. Wọ́n ti fowó ránṣẹ́ pé kó tẹ̀ bẹ̀rẹ̀ business kan, kò rí ṣe. Kò sí iná, kò sí welfare, kò sí education, gbogbo ẹ ti di gbága gbogbo gbága gbogbo. How can a Yoruba man, a Yoruba boy have more than enough cut-off mark to get to Unilag? Wọ́n wá sọ fún pé no, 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 no. Ìgbà náà máa sọ òyìnbó òṣì. You still need two more points, you need four more points. Wọ́n wá gbé lọ sí alọ́kàwé ní north. In tó mú gbogbo àwọn Yorùbá lọ sí north nìyẹn, because wọ́n mọ̀ pé tó bá lọ sí north, when you go to the north with your 200 mark, you can get to any university. But the one in the north that have 20 is coming to the south. Is it not this one? So bí ṣe ń sọ lọ, ẹ jẹ́ kí a máa sọ fáwọn tó wà nílé pé Nàìjíríà tí wọ́n nífẹ̀ẹ́, Nàìjíríà ò nífẹ̀ẹ́ wọn o. Lóòótọ́, at some point we all have this passion, this love, this inspiration that Nigeria, we will make it out of it. Nigeria, we will prosper. Hey, àwa ni diehard. Kò sí ìlú tá a bá lọ, we will prosper. Lóòótọ́, tó bá jáde ní Nàìjíríà nìyẹn, but you cannot prosper inside Nigeria. You cannot. You cannot prosper. Kò ń ṣe pé look, kó fi omi àdúrà wẹ̀ fún ẹ títí títí títí. Some of the problem is not àdúrà. Some of the problem that is affecting us in Nigeria is not about prayer. They are just the basic necessity of life. The basic necessity of life is the reason why we are all being given the false impression that until you get prayed for by somebody, that is when you will become successful in life in Nigeria. And they've given us that false hope for a very long time. But we must rewrite that narrative now. It is not everything that prayer is the problem. Okay, ẹni tó bá yàwó ẹ̀ sùn, ìwọ ló bá yàwó ẹ̀ sùn nínú ilé, ó dábòlẹ̀, ó wá lóyún. Hospital ló jẹ́ kó máa gbé lọ lójoojúmọ́ títí tó máa fi bímọ yẹn lálàáfíà. Is it? So bá ṣe ń sọ lọ, kò ní sú wa, kò ní rẹ̀ wá, àwa ò ní give up, nítorí pé àwa ti gbàgbé ìtagbédání. It is no going back. Where is it? Eh? Where? Yeah, but why not calling? Or àwa ti gbàgbé pé a ti gbà pé àwọn tó wà nílé lóòótọ́, ìyà, ebi, gbogbo ẹ̀ ló ń ṣe yín, but àwa máa wá educate yín on the reason why not to believe. Ṣé tẹ̀lé ẹ̀yin youth tẹ̀ wá nílé, ẹ̀yin ni àánú yín máa ń ṣe mí. What's going on? Eh? All right, you go to the front, so I will cross.
So àbẹ̀rẹ̀ ara àbí ọ̀rọ̀ mi ò yé yín nísìn, right? Let us remember. Where is it gone through? It's gone inside.
And he's inside the barriers.
Okay. So bá ṣe ń sọ lọ, let us remember that Nigeria is not going to work. And if you are praying that wọ́n ní kó máa gbàdúrà pé ẹ kọ́lọ́run kó túlù ṣe, kò lè, Ọlọ́run lè tún kankan ṣe. I think that's it there. Ó nìyẹn. Ọlọ́run ò lè tún nǹkan kan ṣe because it is not guaranteed to work. And that is why people like us with so many medias are working round the clock to educate, especially those of us that have loved ones at home, láti ṣàlàyé fún wọn, láti explain fún wọn the more reason why we must not continue with that contraction. Àbí kò yé yín nísìn? Is it? Hello, how you doing? You all right? Don't worry, you're not being shown. It's just my face they're seeing. Yeah. Can you put my bag on that side, please? Thanks. Put this in my bag as well, please. Thanks. All right. Okay. Tí wà nínú.
You were standing over there?
Yeah.
Oh, okay. Showed me to come over here.
Yeah.
That's why I came.
Don't mention anything, address anything, please. I'm on a live broadcast.
Oh, okay, yeah.
Thank you. All right. So let's go.
Then a pinpoint to be sharing there.
Yeah, that's fine.
From here.
So, yes, I'm already now in the vehicle. That is, and I'll end the broadcast at some point, but for now we can still continue to talk. Can I have my phone? Maybe I can take calls now. Ẹni tó bá fẹ́ bá wa dá sétò yẹn, à fún yín ní opportunity kí ẹ pè wọlé nísìn. Ẹ̀yin tẹ́ bá mọ nọ́mbà yẹn, +447594050979 is the number. I will allow one or two people to call so that you can add your voice to the conversation. So that way I balance it. So that I'm sure we have people that have something to tell me as well. So let me allow calls. Okay, mo ti gbé bẹ́ẹ̀, because I'm also using my other phone. It's 2:27. It's Koiki Media as we continue to enlighten and educate ourselves. I greet everybody that is watching us from different part of the globe. Nigeria, it is not going to work. +447594050979. I think we have a caller. Let's take those calls now. It might be no, sometimes the WhatsApp might be a little bit busy, but I'm calling the first caller back. See, bí I might get one padà. Ẹ ti wọlé o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà. Ètò nìyẹn, àwa nìyẹn.
Ọlọ́run á fún wa ṣe.
Lágbára Ọlọ́run.
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀? Mo gbọ́ broadcast bàbá àfa Akeem yẹn. Àwọn nǹkan kan tí wọ́n sọ lánàá yẹn, in fact, ó rí ní èmi gan ti ń suspect ẹ̀ tó torí àwọn people yẹn, wọ́n wèrè people yìí. Wọ́n ń ṣiṣẹ́ ní ìjọba wa lórí. Máa yẹn sọ, ó fẹ́ tẹ̀ wo kíní wọn lánàá ni. Wọ́n ní àdúrà táwọn ṣe, wọ́n ń ṣe àdúrà tó yẹ pé àwọn ọba wa wọ́n tún wọn kó lè là. Àwọn people yìí wọ́n ń ṣiṣẹ́ lé wọn lórí pé kí wọ́n lè wípé kí Nàìjíríà kó wà bí Nàìjíríà ṣe
Wọ́n like ẹ̀ bó ṣe wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Wọ́n send àwọn Mẹ́kà láti máa lọ
Kò ń ṣe Mẹ́kà nìkan, títí dé Senegal tí mo lè confirm.
Èyí àsìkò ti tó. Ọlọ́run ti sọ wípé òun lòun ní gbogbo ìrìn àjò yìí.
Àgbọ́yé.
Ó dẹ̀ ń sọ fún wa, wọ́n dẹ̀ ń wọ́n wa wípé ká má gba restructuring. Restructuring ò lè pè wá, ó kó ìparun ni fún ọ̀pá wa. So kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yẹn kí wọ́n máa gbọ́.
Ó dáa.
Yorùbá nation Ọlọ́run fẹ́, Ọlọ́run fún wa.
Ó dáa.
Ọlọ́run dẹ̀ mú wa délẹ̀ ní gbogbo sọ fún wa.
Ẹ ṣé gan ni, thank you very much. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ wá sí UK. Mo dúpẹ́ lọ́wọ́ first caller wa, moment tó ń pè lẹ́yìn Daddy Pie. Ẹ jẹ́ ká pè wọ́n padà. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ bá wa máa ṣe ní kíákíá ká lè gba so many people tó máa bá wa dá sí i. Mo ti ń pè yín padà, Daddy Pie. Ẹ gbóhùn sókè, ẹ ti wọlé. Ẹ mute ti background o. Ẹni tó bá ti ń pè wá, ẹ ti wà lórí line, à ń gbọ́ yín o.
Ok. Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ go ahead, sir. Ẹ ti wà live, ẹ go ahead.
Koiki.
Sir.
Ó Olúwa máa wà pẹ̀lú ẹ.
Àmín.
Olúwa dẹ̀ máa gbọ́ àdúrà ẹ̀.
Àmín.
Gbogbo nǹkan tó bá ń dáwọ́ lé, gbogbo ẹ̀ máa yọrí sí rere.
Àmín. Àmín.
Ẹ sórí ibi tí ọ̀rọ̀ ń lọ sí.
Bẹ́ẹ̀ ni sà.
Torí ẹni tó bá ṣépè fún ẹ, orí ara ẹ̀ àtòrí ọmọ ẹ̀. It's about 5 mile, I mean 5 minutes drive from my house.
Mo mọ̀, bẹ́ẹ̀ ni.
Alẹ́ ni wọ́n nà.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sínú ọjà tó ń wá tó jẹ́ fruit, tó jẹ́ èso, tó jẹ́ gbogbo ẹ̀ tí ò sí níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá jẹ́ ká wò ó nílùú wa, ọjà wo náà ná lálẹ́? Àwọn òkú náà ná, àwọn òkú, àwọn spirit, àwọn because kò níbẹ̀ ó lè gbé, even go ó lè gbé ọjà ní ìrọ̀lẹ́ gan, á lè ló máa fi nájà tí o lè ò ní gbà á lọ́wọ́ ẹ, tí jàgùdà ò ní gbà á lọ́wọ́ ẹ.
Kábíyèsí ẹ. Kàmáì tí wàá sọjà alẹ́.
Ẹ má tí wàá sọjà alẹ́ tó jẹ́ pé everybody ló máa ó lè sùn níbẹ̀ tó bá fẹ́, nǹkan tó bá fẹ́ jẹ ó wà ńbẹ̀, everything wà ńbẹ̀ tó máa rà, oníkálukú á gbé káyẹ̀ sílẹ̀. Anyway, nǹkan tí mo fẹ́ try ní àtìsọ ni pé ó kù sọ́wọ́ àwọn èèyàn wa.
Bẹ́ẹ̀ ni.
Because gbogbo nǹkan tá à ń sọ yìí, báwo ni àgbẹ̀ ṣe máa wà tẹ́ ẹ̀ ní jẹ́ kó lọ sóko, tó jẹ́ pé ẹ lọ máa kóbọn bá àgbẹ̀ lọ, ẹ lọ máa kádàá bá àgbẹ̀ lóko? Buhari dẹ̀ lalajú sílẹ̀, ó ń wò. Tinubu òye ó rọjú bí ọ̀pọ̀lọ́, kò sọ nǹkan kan látijọ́ yìí. Ìjọ mélòó la fẹ́ ṣe léyìí dì? Ara gbogbo wọn ò yá, gbogbo wọn sá, wọ́n sá wá sí London, wọ́n wá ń gba ìtura, wọ́n ń gba tẹ́gùn tí ìyáláyà àwọn òṣèré lẹ̀lẹ̀. So kí ni àmì à bẹ̀rẹ̀ sí máa sọ ni? In fact, mo kọ́ síbẹ̀ pé tó bá possible, tó bá ní time ní ọ̀la, ó lè lọ sí fish oma market ní Islington, ó tún fi hàn wọ́n.
Àmú díẹ̀ díẹ̀ ni àní sọ the next location.
Ẹjọ́ tó bá tún rí ráyè, ó lè lọ sí Liverpool market.
Àmú díẹ̀ díẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àmú díẹ̀ díẹ̀ ni.
Fi hàn wọ́n. Wọ́n fojú ara wọn rí nǹkan tó ń mì.
Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ni.
Wọ́n fojú ara wọn rí bí wọ́n ṣe ń tara wọn sóko ẹrú, because oko ẹrú ni, because ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì àti jẹun wọn ìjọ̀gbọ̀n ní àti jẹun àti mú ìjọ̀gbọ̀n.
Capital poverty of the world. Níbo ló ti fẹ́ jẹ?
Èèyàn mélòó ní Nàìjíríà lẹ́kọ̀ọ́ ṣe ló lè ṣe bẹ̀ sílé?
Ọbẹ̀ kẹ, ọbẹ̀ lẹ dárúkọ yẹn.
Because wọ́n ní ọbẹ̀ tẹ́ bá máa ṣe bẹ̀ tó máa jẹ á bẹ̀ ní ₦5,000 ní ọwọ́. Kẹ́ni tó ń gba 18,000 ló fẹ́ ṣe bẹ̀ 5,000, ìjọ mélòó ni olófẹ́ fi sí? Sọ Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Ẹ ṣé gan ni, Daddy Pai, thank you very much.
Àdúrà náà ni ó ká máa gbà.
Àdè ní dákẹ́.
Wọn kì í ṣe àdúrà nìkan.
Bẹ́ẹ̀ni, action.
Àwa gan a gbọ́dọ̀ move.
A gbọ́dọ̀ move. Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ move, a gbọ́dọ̀ jára wa gbà.
Ó wà important. Ẹ parọ́.
A gbọ́dọ̀ jára wa gbà lọ́wọ́ àwọn olóṣèlú tó jẹ́ pé ní yàmi kán kó gbogbo ẹ̀, kán kó gbogbo ẹ̀, ó náà wà.
Ẹ parọ́. Ẹ parọ́. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni.
So Ọlọ́run á wà pẹ̀lú wa.
Thank you very much. Adúpẹ́ lọ́wọ́ Daddy Pai tí wọ́n pè wá, àwọn lára àwọn bàbá wa, àwọn bàbá alálùbáríkà.
Ẹ máa bẹ́ẹ̀ lọ.
Ẹ já tún gbé call sí +447594050979. Hello caller, ẹ ti wọlé.
Hello, ẹ kalẹ́, Mr. Koiki.
Ẹ káàbọ̀ sórí ètò, màmá wa.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Àwa nìyẹn.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ọwọ́ ayé ò ní borí yín o.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Yà ṣe rí àwọn ará Naija, mi ò blame wọn, mo dẹ̀ tún blame wọn.
Ẹ ṣì wọ̀ ká gbọ́.
Nígbà tí mo kọ́kọ́ dé ìlú yìí, mo kọ́kọ́ wò pa níbi tó ń pè lamẹ́ríkà náà lélẹ̀. But ìjọ kan mo fẹ́ ra nǹkan lọ́wọ́, sọ pé store yìí, gbogbo nǹkan tí mo bá fẹ́ rà bẹ́ẹ̀, wọ́n $1 ni. Mo wá wò pé let's assume pé $1 wa is equivalent to ₦1. Ibi tí mo ti ń rò yẹn lọ, lèèyàn kan ti ṣubú lójú títì. Mr. Koiki, I cried that day. Ìdí tí mo dẹ̀ fi ké ni wípé, ẹ jọ̀ọ́, is this the same country that our politicians are coming? I was crying. I was crying. I called my mom and I did video call. Wípé this person just fell down now. And before you know it, before 5 minutes, ẹ ti gbọ́ pàápàá pàápàá, ọlọ́pàá ti surround. Firefighter, they are there. Ambulance is already there. Just because of one person. The road was already closed. Wọ́n ti direct àwọn èèyàn ibòmíì tó máa gbà. Just because of one person.
Wọ́n fi save ẹ̀mí yẹn ni.
Another day, ajá, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ máa gbọ́ nǹkan tí mo sọ yìí. Ajá èèyàn filẹ̀ sínú mọ́tò. Mr. Koiki, ẹ máa rò pé èèyàn ló wà nínú mọ́tò.
You need to see ambulance. You need to see the police. You need to see the way they were checking the temperature of the car. Wọ́n fẹ́ mọ̀ bóyá ó máa já mọ́tò yẹn ni. Ẹ jọ̀ọ́, ṣé èèyàn lè wà nú mọ́tò Nàìjíríà kí police kan wá?
Níbo?
Tó jẹ́ èèyàn.
Níbo?
Tó jẹ́ èèyàn. See, let's forget about Ọ̀ṣínbàjò or no Ọ̀ṣínbàjò. Who is going to help us in that country? Tá a bá sọ wípé Ọ̀ṣínbàjò ló ṣẹ̀ṣẹ̀ máa ṣe, I'm sorry. A sú ọjọ́ ìyá wa. Ìyẹn tó bá tẹ̀, I tell people, I doubt it if these northerners tí wọ́n bá máa fìjọba lẹ̀, nítorí tó bá yẹ pé wọ́n lè fìjọba lẹ̀, wọ́n dẹ̀ feel pé àwọn ń padà bọ̀.
Ó kù díẹ̀.
Mr. Koiki.
Afẹ́ tó rí, ó kù díẹ̀.
Wọn ò ní ṣe bí wọ́n ṣe ṣe. Àánú ẹ̀yin tẹ wà Nàìjíríà ló ṣe mí, like what I used to tell my parents, àánú yín ló ṣe mí. Ìdí tàánú yín dẹ̀ fi ṣe mí ni wípé ìgbà tí wọ́n bá máa dé, wọ́n ń jẹ sẹ́ríkì káàkiri, ẹ̀ fura, ẹ̀ fura, ẹ̀ ronú.
Ó dà.
Ẹ lọ wo Agége, Agége ti di ilé Haúsá. Ẹ̀ fura.
Wọ́n ti hijack ẹ̀.
Ẹ̀ ronú.
Wọ́n ti hijack ẹ̀.
Ẹ̀ dẹ̀ fura, ẹ̀ dẹ̀ ronú.
Ó dà.
Àwọn èèyàn ń gbin nǹkan, wọ́n ń pa wọ́n bẹ̀, ẹ̀ fura, ẹ̀ ronú. Ṣe mọ̀ pé tó bá fẹ́ pa wá, kò lè pẹ́. Kò ní pẹ́, because àwọn ló fún wa lóúnjẹ tá a máa jẹ.
Àwọn ni.
Abẹ́ mọ̀, abẹ́ mọ̀.
Ó dà.
I pity us.
Ó dà.
I pity us so much. I was telling someone today, ẹ wo Mr. Koiki, ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ la etí yìí kẹ́ máa gbọ́. Mo sorry àti lo language yẹn. Àwọn ilẹ̀ ìranù tí wọ́n ń tà ní Lẹ́kí, tí wọ́n ní tí pọ́ǹpì, I'm so sorry to mention him. Wọ́n ní whatsoever, ẹ ṣọ́ra ra ilé. Ẹ kàn máa rí ilẹ̀ ìjọba tí gbogbo wọn pín sọ́wọ́ ni o. Wọ́n wá mú àwọn èèyàn kan tí wọ́n mọ̀ pé loyalist wọn ni, wọ́n wá fi ṣe camouflage.
Ó dà. Ilẹ̀ káàárọ̀ jíire tí à ń torí ẹ̀ ṣe wàhálà lé lórí pé kò ní bọ́ sí yẹn, irọ́ lẹ pa, nítorí àwo ò ní dákẹ́, àwo ò ní dákẹ́ rárá. Àdẹ̀ nígbà a dẹ̀ máa fi ọ̀rọ̀ ní gbogbo ìgbà àti evidence base, a máa fi tó àwọn èèyàn wa létí. So nítorí pé ìkà ní púpọ̀ náà, ẹ̀yin tẹ́ ń pera yín ní ọ̀jẹ̀lú, ọ̀jẹ̀lú ni yín, ẹ̀ kì í ṣe òṣèlú rárá, ọ̀jẹ̀lú ni yín. So ìdí tí àwọn tó wà nílé la ṣe ń sọ fún yín pé gbogbo ohun tí a fi ń wọ̀nyí kò ń ṣe magic, kò dẹ̀ ń ṣe. Ẹ̀jẹ̀ ń gbọ́n tó wà lórí ìlà. Ẹ káàárọ̀, màmá wa.
Ẹ ṣe kú iṣẹ́ Yorùbá ọ̀nà.
Àní ṣe lásán.
Máa dá o.
Lágbára Ọlọ́run.
Nǹkan tí mo kàn ní kí n sọ pẹ̀lú program tí mo wò ó náà ni pé kò ń ṣe pé ẹ̀rù ń ba àwọn wá lẹ́yìn òní ò jẹ́ kí wọ́n support wa. But tí mo mọ̀ ní pé Ọlọ́run tó ṣẹ̀dá wọn, tó ṣẹ̀dá wa, gbogbo ohun tó ń jẹ́ àlùmọ́ọ́nì yẹn, ó fi jíǹkí gbogbo wa ni, kì í ṣe pé nìkan ló fi jíǹkí. Ẹlẹ́dàá gbogbo àwa tó bá ń jẹ níyàtọ̀ ń lé wa káàkiri all over the world, ẹlẹ́dàá wa náà ní lo pidon 10, yóò gbè wá níjà, yóò jẹ́ kójú ó tì wọ́n, yóò dẹ̀ jẹ́ kí Ọlọ́run Olódùmarè kó gba Yorùbá Nation, yóò jẹ́ kó gbà lé wa lọ́wọ́. Kò sí pé ẹ̀rù mọ̀ wọ́n, ẹ̀rù kankan kọ́ ló ń bà wọ́n. Owó tó ń kó jẹ, mùdùmùdù tó ń jẹ yẹn tó ti wọ̀ wọ́n lọ́pọlọ, òun ni ò jẹ́ kí wọ́n fẹ́ kí Yorùbá Nation dúró. Àmọ́ tọlọ́run á ṣẹ. Ẹ ṣe, àdúpẹ́ sà.
Ẹ ṣé gan ni, màmá wa. Ẹ ṣé gan ni, thank you very much.
Ẹ délé láyọ̀.
Lágbára Ọlọ́run, thank you. Ẹ bá ń kí àwọn ọmọ náà. Ẹ ṣé gan ni, thanks very much. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń bá wa dá sétò yẹn. Ó kù díẹ̀ àtúgbà call bíi méjì mẹ́ta sí i ká tó máa gbá ètò yẹn wá sílẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Ó ṣeé ṣe, ẹ ní sùúrù, ẹni tó ń pè, ẹgbọ́n sókè, à ń gbọ́ yín.
Ah, hello bàbá Koiki, ẹ máa kú iṣẹ́ o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ̀kọ́ ló ara mi lọ́wọ́, ló máa wà pẹ̀lú yín o, àbò Olúwa dájú lórí yín o.
Àmín.
Ẹ pẹ̀lẹ́, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, in fact, àwọn tó wà nílé wọn ní opportunity, ká ní wọ́n rí opportunity àti máa rí gbogbo nǹkan tí àwa ń rí nílùú yìí. In fact, kò sẹ́ni tó máa kọ́ wọn láti bọ́ síta. Nǹkan tí mi ò fi bẹ́ẹ̀ dá wọn lẹ́bi nìyẹn. Ẹ gbọ́ sísá kan tó sọ̀rọ̀ tó ń sìn yín. Ẹni tójú ẹ bá rí, US mo wà, ẹni tó bá rí gbogbo nǹkan tó ń lọ á rí pé Nàìjíríà ò ń ṣe ìyà ti kú pátápátá.
It is very sad. Ìgbà míì, àwa tá à ń lọ ní gan, tá a bá rí àwọn tó wà ń lé gan, ó máa dàbí pé ká máa sunkún fún wọn because bọ́n ṣe rí wọn rí ta wọn, they don't know what they are missing.
Darkness ló wà.
Nítorí ẹ̀ in fact So nǹkan tó kàn rí inú ẹ̀ ni pé tó bá possible, even èmi tó wà bí ìsìn, I don't mind ìjà gbogbo wa.
Inú darkness ló wà.
Àwọn táwa ní kíní yìí, I don't mind tó bá ní kí gbogbo wá sí ká wá lè di that, I will be there because ó máa ká wa lára ju àwọn tó wà nílé lọ. Ìgbà ẹ̀gọ́ ló máa mọ̀ wípé this thing is not a joke. I don't mind if every one of us in the diaspora ká if it's one month, 2 months, kí gbogbo wa sílé ká ṣe rally ní every day, everybody will sit tight. I don't mind.
Ó dà.
Ibi tó ń lọ sí gangan gangan nìyẹn. Kí ni ẹni tó jí àwọn tó wà ní ibi ń pa wọ́n, ibi ń pa wọ́n too much, it's too much.
Ọlọ́run kọ́ àmọ́ ṣá fún wa Ẹ ṣé gan ni.
Ah, Ọlọ́run á ràn wá lọ́wọ́. We have to get this Yorùbá nation. Lágbára Ọlọ́run, á ṣe é ṣe fún yín, á ṣe é ṣe fún gbogbo wa.
Ẹ ṣé gan ni. All right, sir, thank you very much.
Pẹ̀lẹ́ sáà.
Ẹ ṣé gan ni.
Kẹ́ máa rọra. It is well with you, sir.
All right. Àwọn náà ti fẹ́ àti fẹ́ débi tá à ń lọ. Ẹ já tún gbé ẹni tó wà lórí ìlà. Hello, caller.
Yeah, báwo ni o?
Adúpẹ́ fọlọ́run, ẹ ti wà lórí ètò.
Okay. Well, Koiki, I really appreciate everything you do. Abiola lèmi jẹ́ láti US.
Ẹ ṣé gan ni.
Problem tí ó wà pẹ̀lú ṣé nígbà tí three major tribes tó wà ní Nàìjíríà, báwo ni ti àwọn Haúsá Fúlàní yẹn ṣe jẹ́? Ìyẹn kan tó sọ àwọn èèyàn jí pé, "Ah, kí ló ń ṣẹlẹ̀?" Abiola win the election hands down. Ẹ̀kọ́ ẹ̀ gbé fún. So tipẹ́ náà ti ń rẹ́ wa jẹ. Ṣé by now kò yẹ kí ọpọlọ àwọn Yorùbá ti jí pé ìran mẹ́ta wà, ìran kan ṣáá ló ń dominate? Kí ló dé? A dẹ̀ kàwé jù wọ́n lọ, ọpọlọ wa pé jù wọ́n lọ. Pace tá a fi ń lọ àti high pace ni ìṣe náà ń drag wa down.
Sanusi sọ́nà, ó ní 40 years a progress. Ó sọ ní last week, ó ní 40 good years a progress.
A progress náà. Ọwọ́ táwọ́lọ́wọ́ nígbà Awólọ́wọ̀ ń gbé ńgbà yẹn, tó bá jẹ́ pé bá a ṣe ń lọ nìyẹn, àwa gan-an a máa máa fagagbága pẹ̀lú Western world ní náà. Gbogbo South àti Igbo àti Yorùbá àti Middle Belt, kò sí tí ò lọ́pọlọ, tí ò ní làákàyè nínú wọn. Gbogbo wa la kàwé látòrí wa pé ẹ̀ẹ́dẹ̀ jẹ́ àṣẹ àwọn tó wọ̀n mọ tó wọ̀n wọn àti tó ń pè ní attorney, kí ló ti pẹ́, attorney ṣe kíní kan ọ̀fẹ́ federation, Malami àbí Malami ló ń jẹ́.
AGF.
Ṣé ọpọlọ ni tó ṣe?
Olóhùn kan lóun rán yàn lọ sọ́dọ̀ ilé Chief Sunday Igboho, olóhùn rẹ̀ ń ṣe Fúlàní.
Common recruit lásán nínú ọmọ ọlọ́pàá, ó mọ̀ pé òun ò lè lọ léèyàn kóun lọ search láì jẹ́ pé òun gba court warrant from the court. Ó wá rán àwọn DSS. Òun yẹn ló ń kọ́ ṣe deny pé òun kọ́ lòun rán wọn, because wọ́n á sọ pé ìwọ tó péré ní attorney general, ó dẹ̀
Ọlọ́run àfún wa ṣe àní jẹ́ kó sú wa ní.
Láì issue court warrant.
Ẹ ṣé gan ni, bàbá mi.
Àbí
All right, sir, thanks very much. Mo kí gbogbo wa. Kí mo tó parí ètò yẹn, ẹ má bínú, àní lè gbé ìpè kankan mọ́ báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa tí a ti darapọ̀ mọ́ wa. Gbogbo ẹni tó bá léèyàn nílé, ẹ jẹ́ ká máa fi tó wọn létí pé gbogbo ta fi ń wọnra wa yìí kò ń fún ìdí kan àdí kejì. Tó bá jẹ́ pé Nàìjíríà tẹ̀ ń ṣiṣẹ́ bó ṣe jẹ́ kó ṣiṣẹ́, ó yẹ kí gbogbo àwọn tó ń ṣe oko, ó yẹ kí produce wọn kó lè máa dé UK, kó dé America, kó dé gbogbo àgbáyé. Kò ń ṣe ìtàn mú wá tó bá rányàn lọ lílé àbẹ́ tó ń bọ̀, bó bẹ́ẹ̀ gbé báàgì kan, ìyẹn kọ́ ló ń pè ní business. Ó yẹ ká máa fi container load, ká máa fi ship ẹ̀ wá ni. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn rally wo ló ń bọ̀? Ojoojúmọ́ làwọn èèyàn ń jáde ní London. Tó bá dọ̀la, àwọn èèyàn máa wà níwájú number 10 Downing Street. Ẹ darapọ̀ mọ́ wọn, 1 hour, 2 hours, it will make a big difference. 14th to the 30th of September, United Nations General Assembly, the 74th is coming up. Ẹ darapọ̀ mọ́ wọn. Washington DC, there's a rally coming up as well on the 14th and the 15th as well. Ẹ darapọ̀ mọ́ wọn. Bàbá wa Akíntóyè ní July 20 ló ní ká máa ṣe picketing, ká máa sọ̀rọ̀ ní gbogbo ìgbà, acclamation kò gbọ́dọ̀ sú wa. Gbogbo wa ṣe ń sọ, ó máa ní record pé àwọn aláwọ̀n sọ. Ìyẹn lọ bẹ́ẹ̀. Then ẹ dẹ̀ ti rí i pé ẹ ó ṣeé ṣe kẹ́ ti gbọ́ àbí kẹ́ ti rí message pé account kan ẹ ti bàbá wa Chief Sunday Igboho, tìyàwó wọn, ó wà in circulation. Wọ́n mọ̀ nípa ẹ̀, bàbá wa Chief Sunday mọ̀ nípa ẹ̀.
And that account is legit as well. Ẹni tó bá fẹ́ donate fún wọn voluntarily, you have the right to do so, and then we can appreciate it as well. So ẹ lè ti rí account yẹn àbí kẹ́ ti gbọ́ níbòmíì kẹ́nìkan ní a scam ni, kò ń ṣe scam. I can confirm as a spokesman to Chief Sunday Adeyemo Igboho Oòṣà pé authoritatively he also verify and attest and also confirm that that information should put out to the members of the public. Lóòótọ́, oríṣiríṣi awuyewuye ẹ ibi àwọn kan ló ń sọ, àwọn kan ló gbé, ìyẹn kan ló matter. Ẹni tó bá fẹ́ support, you can support and it is voluntary. So ẹni tó bá dẹ̀ fẹ́ account yẹn, tẹ́ bá get in touch pẹ̀lú wa, àmú fún yín. So it's as simple as that. So kẹ́ máa ní, "Ah, mo ti gbọ́ níbì kan, mo ń doubt ẹ." Mo ní pé ẹni Koiki ti sọ bẹ́ẹ̀ pé ẹ gbọ́ lẹ́nu Koiki, and I can confirm it with more than 100% that Chief Sunday Igboho himself is aware of it. It's voluntary. If you do it, it's fine. If you don't have to do it, you don't have to do it. So on that note, èmi ọmọ yín náà ni, èmi àbúrò yín. Gbogbo àdúrà tẹ́ ń ṣe fún mi, òun ló ń gbà o, nítorí pé ẹ àní ní kò sí ọ̀tá ẹ pé kó jábọ́ ló ń fẹ́ ẹ pé òun nìkan mú ẹ. Ọlọ́run ní fún wa, Ọlọ́run ní fún wọn mú fún wa. So àtún máa fi gbogbo ẹ̀ bó bá ṣe ń lọ, a máa fi tóra wa létí. Kò ní sú wa o, kò dẹ̀ ní rẹ̀ mí, nítorí pé gbogbo ibi tá a mú lọ, tá a fi lọ sọ̀rọ̀ lénìí is just to show our people at home. Kò ń ṣe pé a fi ń gbéga pé ẹ no, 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 a kò fẹ́ kẹ́ rí pé a lè ṣe and we can do it as well. The platform remain the same. It's Koiki Media, bringing the world closer to your doorstep. Yoruba Nation is a full-time job for me. Ìgbàkigbà tó bá wù mí ni màá lọ fi oríṣiríṣi wọ̀nyí. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹn bọ̀ lápò ni. Mo ti padà dé UK nísìn, wàá rí wẹ́n àwọn politician yẹn. Ẹni tó bá mọ àdírẹ́sì ibi tó bá ń gbé ní London, ẹ send ẹ̀ sí mi, màá lọ kanlẹ̀kùn, màá wá wọn lọ. Gbogbo ibi tẹ bá ń gbé, ẹ ní nísinmi ní bíbá yo. Ibikíbi tẹ bá wà, ẹ ní nísinmi. Yeah, ẹ ní nísinmi. And on that note, I say have a very good morning. Bye for now. This one here.